Humanity lọ́lọ́run ti yọ kúrò ní wa yẹn. Ẹ lè ṣe ọkọ̀.
Quick one.
Thank you.
Quick one. Thank you so much, Mami G Babe. I'll be right back. Please, if Senator Ishi is free, please you can help me and call the show. Help me control the show. And if you're not available, yes, Mommy G Babe can anchor it. She can do it.
But you have to put me on
If anybody,
Senior moderator wa ní universal moderator, Mummy G Babe. Àwọn ní number one, àwọn ní number two, number three. Mummy G Babe ní number
Ishi, mi ò fẹ́ wàhálà o. Mi ò àwọn fa anything o.
Ṣé máa gba host?
I'll be right back.
I'll be the host now.
Anything tó bá ti wù yín, ẹ ṣé. Bye bye, I'm coming back.
Àṣà tí má dá lérú kẹ́ tó dé.
The platform is fine. Daddy Swift.
Ká má dá lérú.
Daddy Swift, number one ratel. Ẹ má worry, gbogbo àìjọ wà pọ̀ ní àìjọ máa ratel ní ratel, ratels, ratelers. I'm coming. I'll see you all soon. I want to quickly go deliver something. Bye bye. It's not far far. I'll be back in the next 10 minutes. So,
Mo ti take over the tẹ́ bá sọ̀rọ̀.
Alọ́bọ̀.
Daddy Swift, do you wanna go ahead, sir? If you're free, please let us know. Your Highness, please go ahead, ma. Mommy Riano, when you're ready, go ahead, ma. Ish ti wà ń bíṣẹ́. Allow your above the law. Funky baby.
Ẹ lọ tajà kẹ́dé. Ah, it is well. Good morning, all the panelists, the commenters, our beautiful hosts that just left. Ẹ ṣé gan ni, thank you for all you do and thank you for everything everyone has been doing right from the beginning of this justice. Okun àti agbára Ọlọ́run á túbọ̀ máa gbé fún wa. We know that so many of us are busy, like me. I'm very, very busy now. Me, ní mo kàn máa wà nínú comment section, listening. But I've not really had the time to be coming up for some time because of school, because of work, and because of some things. But kudos to so many people, Thomas, they go around the platforms, they give their submissions, the commenters keep typing, keep sharing. It is not easy, to be honest. Iṣẹ́ ni everybody ń ṣe. Now, we just came back from work. What do I supposed to do? To go and sleep? But ṣé mọ̀ ọ̀rọ̀ yìí, ó tún lé sí. It's just like Mohbad just died. It's like this thing is fresh. It's just coming up. So ó tún fún wa ní zeal that out of your sleeping time, you need to create time for this boy because we are not resting. We are not resting. And I believe and I know by the special grace of God that we serve and by the special grace of Allah and whatever you believe, before we know it, we will get this justice for this boy and not for only him, for our children, unborn children, because we need to save Nigeria. We need to save this country because it's going down the drain. People know it, and some decided that bámúbámú mi ni mo yó, kò sí ìbàjẹ́ kó wọnú kòtò kò kan àwọn. But we need to stand up for these upcoming children. Ẹ má jẹ́ kó fọwọ́ rẹ́ wa nímú. Ẹlòmíì máa ti lọ wá ní báwo làwọn òbí yín bó ṣe ṣe Nàìjíríà. At least we too are, we are in abroad. We know how their forefathers, they've managed their country up till now. Káláwọn náà mismanage ẹni, definitely àwa náà tá àwa greener pastures, we won't be here. We will not come here to settle down. So I want to applaud every one of us. We've been doing a great job. Tabani, I don't, I'm less concerned. It's none of my business. So it's going to be whose business? Thank you for putting hands together. Àgbájọwọ́ tá à ń ṣe lórí case. At least so many people they are died. So many people are gone. We have àwọn lọ́lá, àwọn lọ́lá, àwọn, the ones that have names that have passed on. It's not like Mo, because Mo is a special child. And thank you all for standing.
By Mo and everyone. And I know this cause, we won't do it in vain. Lágbára Ọlọ́run. We will use this case to rebuild our falling Nigeria. Lágbára Ọlọ́run. Tó máa ní ilé làbọ̀ sí bí oko àbí kí ló ti ń pè. Èmi for one, I don't think I'm planning even to go to Nigeria because of all this shit that is happening. Kò wúyàn lórí, kò jíjẹ́ èèyàn pé I want to go establish. Àmọ́ pé àwọn èèyàn wà ń bẹ̀. But let me tell you, if you've left the shore of Nigeria and moved to another place, tọ́lọ́mbà tó wá kẹ́ ẹ, honestly speaking, you will not want to go back to that Nigeria. To be honest, let us be truthful. But thank you once again, and I pray that God will continue to give each and every one of us strength and power to speak and to stand for this Nigeria. Now, ọ̀rọ̀ mi sí Wùmí. Wùmí, you are lying. Everybody knows that you are a liar. You are a torí gbogbo ọ̀rọ̀ tó ti pa, all this your white lies is just giving me headache. It's giving me headache, and I'm very sure it's not only me that is giving headache. Every one of us. How can you? Mo kàn máa mú ní orí kékèké kékèké because one, I don't go to platforms, so I only stay on the Justice for Mo platform, and I don't even want to talk about those idiot people. But let me just talk about Wumi because Wumi is the main person here and bad friends. Ẹ jọ̀ọ́, mi ní kéèyàn kọ́kọ́ má lọ́rẹ̀ẹ́ o. Mi ní ká má lọ́rẹ̀ẹ́, but please, nílé ayé tá wà nísìn, we should be careful of our friends we chose. If it's possible, if it's really, really possible, if one can do away with friends, it's good. Blessed memory, my father. I want to use my father as a reference. Wọn ọ̀nà rẹ̀, and I love it. But nínú church, ẹ mọ àwọn àgbàlagbà yẹn tó máa ń ní ẹgbẹ́, ọkọ àtìyàwó lọ́jọ́ máa ń wà nínú ẹgbẹ́ yẹn. Àwọn yẹn ló dàbí ọ̀rẹ́ popsi mi. Even when I went ṣe party, if my dad and my mom go to that party, my dad will not even eat there. He will come back home and tell his wife, "Please, can I have my food now?" He did not, and he lived a meaningful life, a well-behaved life. Ó dẹ̀ ti fi irú nǹkan báyẹn sí wa ní ọkàn. In my house here in London, tí má ti lọ síbi iṣẹ́ tí mo ti dé, honestly speaking, I stay in my house with family and I'm okay. Ọ̀rẹ́ wọ́n pani, wọ́n ń dani, ọwọ́ ṣọ́wọ́ epo ló máa ń sọ, ọwọ́ epo ló máa ń báyọ̀ lá. When there is problem, you will see them, they will just flee. Wọ́n ṣe àwọn ẹni tẹ́lẹ̀ rely lé lórí is what they are getting from you that they are interested in. They are not interested when you have a problem. They will flee and go. They will set you up. They will put you in the hands of your enemies. They will sold you out. That is friend. Ọ̀rẹ́ aláṣìírí, my bestie, friendship me. All this friendship mi, ọ̀rẹ́ aláṣìírí. Ibi tó máa ń kóyàn dé, in fact, you won't even expect it. So people that have friends, I'm not saying you should not have friends, but ẹ díjú yín kan, kẹ́ lajú yín kan pẹ̀lú àwọn ọ̀rẹ́. That is one thing about friends. Then Wunmi, you are a bad girlfriend. You are evil. All this thing has been premeditated. All this thing has been plotted. All this thing has been aforethought. It has been set up right from the onset. It's not something that was just orchestrated. No, it has been set up for long time ago in Mohbad's life. Téèyàn bá tiẹ̀ fẹ́ ṣe, is a thing you can just do and walk away. Must you kill? Must you kill? Kéèyàn má tiẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run nínú ayé èèyàn pé, ah, ẹ̀jẹ̀ lélẹ́yìí lọ́wọ́ mi. Must you kill a soul that you cannot dá àbí create? Thank you. A soul that you know that you cannot create. Ó dẹ̀ gba ẹ̀mí yẹn, ó tún wá dúró lé lórí. I have never for once see ibi tí Wùmí ti sọ wípé I am looking for justice for Mohbad. I have never seen it. In fact, I keep sitting, I keep cracking my brains, I keep reflecting that Has this girl really, really said it that, oh, mo ń wá justice for Mohbad? I have not. It's just a pity. Ẹni tó ń bá sùn, ẹjọ́ sun orí bẹ́ẹ̀ kan náà. You are in control of his life. You are in control of his properties. You are in control of his money. And the only thing you could do is to kill him and to stand by his corpse and say, there will not be justice. How cruel are you? How wicked are you? Wumi, you think gbogbo, surely let me tell you something. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. By the time tí ẹ̀mí bá shut down lára ẹ̀, and I'm very sure pé o ti máa ráwọn ẹlòmíì tí ẹ̀mí ti shut down. By the time tẹ́mi bá shut down lára ẹ̀, everything, mo fi gbogbo rẹ̀ fún Jésù. Ó máa dá gbogbo ẹ̀ sílẹ̀ ni. You will not be buried with all these things you want to kójọpọ̀. You will not be buried with it. And whoever that is around you for some years, that has been working with you, that has been giving you script concerning Mo's life, gbogbo yín ẹ̀ ní lọ láì jẹ̀yà. Wọ́n ní láti ilé ayé ni èèyàn ti máa máa kéré iṣẹ́ téèyàn bá ṣe. Ó ṣe dáadáa o, ó ṣe burúkú o, you will start reaping it. Karma is real. Wumi, do you want to tell me that since Mohbad has died, you've not been reaping evil? Kò ṣe sọ síta, ó ti di sónú ẹ̀kú. You cannot say it out. You cannot. Òǹdàgbé síkùn ni. You are not an happy girl. I can't call you a woman. You are not a woman because a bá rí a virtuous woman, kò ní gbé ọmọ ẹ̀ kó gbé sínú nylon bag. Tá bá rí a virtuous woman, kò ní mú ọmọ ẹ̀ níbi tó ti ń lock boyfriend ẹ̀ nínú mọ́tò kó kàn gbé ọmọ yẹn sílẹ̀. You are not a woman. You are a girl. A girl that was just fortunate to be pregnant and to have a child. That's a street girl. Gbogbo wọn kọ́ ní gbogbo wọn kọ́ anyway, but you are a street girl. So you are not a woman, you are still a girl. O kò wá fortunate láti bímọ ni. A lè sọ wípé bọ́lá ń ṣe pín kinní yẹn kò dáa, because kò yẹ kí ọmọ yẹn kó gba fòrò ẹ jáde, kò tiẹ̀ yẹ kó ọmọ yẹn kó gba lineage yẹn kó gbà kọjá, because you are a bad influence to the society and you lie too much. You lie. Your life is, in fact, mi tiẹ̀ mọ̀ bí mo ṣe máa pe àwọn irọ́ ẹ̀. How can you be telling your so-called friend that you want your friend to lie against NDLEA that they gave Mohbad a poison? From the testimony of this lady, she said from the bottled water Mo drank, that she also took the remaining and drank it. She drank it. She drank the water. Telling her to lie. Báwo ni irọ́ ṣe jọba nínú ọkàn ẹ náà? Kí ló tiẹ̀ fi tọ́ ẹ náà? Kí ló fi tọ́ ẹ? Irọ́ wọ́n ti ní ẹni ọmọ tó bá fi irọ́ tọ́, gbogbo ayé ẹ̀ kò tiẹ̀ lè straight rárá. Òun ló fi rí gbogbo ayé ẹ̀ ó má.
Ẹ má bínú ma, nǹkan tí fẹ́ sọ gan lẹ́sọ yẹn, mo fẹ́ sọ pé kẹ pé òbí òwò orí burúkú wo ló tọ́ ọmọ yìí láti kékeré? Òbí òfò. Ẹ máa jẹ́ ká rántí máa pè ló lò ṣe olórí burúkú Jùmọ̀kẹ́ tó tọ́ ọmọ yìí tó wà dálé ayé rú báyìí.
Ṣé mà ó tọkọ rí tọ́ ni ẹ? Àwọn òbí burúkú, tá bá pe àwọn òbí gidi, ṣé ó yẹ kí irú òbí yẹn? Ókè, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Gbogbo ọ̀rọ̀ yìí, kẹ́ bá wọn pé màmá gan wà nínú game yìí. Ó lọ jókòó sí Amẹ́ríkà, ọmọ ẹ̀ ń ṣe ẹ̀sìn. Bàbá gan, where is the father? Àbọ̀mọ́lé tí wọ́n di ojú wọn fọ́, ẹnu wọn lè sọ̀rọ̀, wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn mọ atrocity tí ọmọ wọn ti commit látijọ́. Ṣọmọ ní wọn ò gbọ́? Ṣọmọ ní wọn ò gbọ́? Wọn ò gbọ́ gbogbo nǹkan tọmọ yẹn commit. Ẹ Wùmí, tí rice mi bá jóná, wò ó máa yìnbọn pa ẹ̀ ni. Ẹ Wùmí, ó wá ní kéèyàn máa parọ́, kó máa parọ́ mọ́ NDLEA. I like that girl. She said, "Why should I lie? I'm not there." Báwo ló ṣe máa ní kí n parọ́ pé wọ́n fún ní poison? Thank God, ṣẹ́rí, Mohbad is not resting, and I felt for him, to be honest, because wọ́n kàn jẹ́ kí spirit ẹ̀ kó máa lọ up and down. And Wunmi, you will reap it.
Sórí kó tó kúrò nílé ayé, gbogbo ẹ̀yà rẹ̀ ó máa kọ ojú ìjà sí ẹ. Ọlọ́run gbọ́, because ẹ really ní bọ̀bọ̀ yìí lára. Ẹ ní lára ló bí small.
Màámi, ẹ má bínú mà, ẹ má bínú mà, ẹ káàárọ̀ gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Yes, sir.
Lágbó Ọlọ́run wò nípa tó tó yín. Ẹ̀yin màámi, ẹ̀yin bàbá mi náà lè máa ń pòwe kan pé tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ wá. Tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ wá. Ṣé rí ikú Mohbad, mi ní parọ́ fún yín o, mo jẹ́ nìkan tó jẹ́ pé ṣé rí orí Mohbad mo máa sábà ń gbọ́ jù, tó dè máa ń múnú mi dùn. Àwọn iṣẹ́ tó kú, even jọ yẹn gan lásán.
Ẹ má sọ̀rọ̀ lọ.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Network wọn ni, network yẹn ni.
Bóyá kó tó come back, let me continue. Ẹ Wùmí, ó tún ní kọ́ rẹ̀ kó tún fi pregnancy, kó tún fi trade, kó tún fi trade. Why?
Tó yẹ kó tẹ̀sí tẹ́tí láì dẹ́fà ìnáwó ìgbà tí mo dé.
Are you back?
Ṣé ń gbọ́ mi báyìí mà? Ṣé ń gbọ́ mà?
Okay.
Ṣé ń gbọ́ mi báyìí mà?
Yes, à ń gbọ́ yín. À ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Ẹ ṣe mú síbì kan kó dáa ṣó rẹ̀ ni.
Ṣé kí kọ́nà ọba kọ́nà ọba kọ́nà ọba kọ́nà ọba kọ́nà ọba ọlọ́jọ́ òní lágbọ́ Ọlọ́run ọba. Ṣẹ́rí nǹkan tí èèyàn bá ṣe, òun ló máa gbà nígbèsí ayé. Kò dẹ̀ sí gbogbo ṣìkàṣìkà kan tó bá náà tó.
Dá wa ẹ ṣe bọ́ síbi tí network wà òkè díẹ̀.
Tó bá ní ìkà kan wà nínú ẹ̀.
Ó ń ṣò red, ó ṣò pé network bẹ́ẹ̀ ni ò dáa.
Kó máa kó máa sí ní sùn ló máa pa òun náà.
Bóyá kí n continue, tó bá máa tún fi get ara wọn dáadáa, wọn á wà. Ẹ Wùmí telling her to lie of pregnancy pé kó ba lè fi trend. Ọmọ yẹn dẹ̀ sọ fún ẹ, why should she do such? Wùmí, that means o ti ń pa irọ́ yẹn, irọ́ yẹn ti wọ̀ ẹ́ lọ́kàn, ó ti jọba nínú ayé ẹ̀. You are so deception. Eh? You are so deceit. Gbogbo orí tó bá ní ká bẹ̀rẹ̀ sí máa qualify oríṣiríṣi irọ́, o máa ń deceit. You are very very a dishonest girl. O ní fraud lára. You are too tricky, you are too duplicity, you are too mendacity. Ìwọ nìkan ni mo ka gbogbo òyìnbó yẹn fún. Eh? One, you will be misleading someone which aligns with the act of lying and cheating. You do it a lot. You lack of integrity and truthfulness. Ibo lóòótọ́ wà nínú ayé ẹ̀? Eh? Deliberate deception of personal gaining things. Kò máa gba benefit èèyàn, materials èèyàn. Bí irú nǹkan tó ń ṣe fún bàbá mọ̀. Is it your own? You are too cunning and manipulative. Are you not cunning? You are very, very cunning and manipulative. Eh? A cheating girl, dishonest and lying girl. You like to swindle people's property. Eh? Nǹkan tí ò kì í ṣe ti tiẹ̀, wà wá jókòó lé. Eh? Sharing all these things, I'm not surprised because right from the issue of Sam Larry, pregnancy, NDLEA, engagement, all of them, they have one common thing, which is lying. Gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yẹn, one common thing, one common goal ní gbogbo wọn jọ ní tó jẹ́ irọ́, because tá bá lọ rọ ọ̀rọ̀ Sam Larry o, NDLEA o, pregnancy and engagement o, gbogbo kinní yẹn tá bá kó pọ̀, ẹ máa rí one anthem of thing, which is lies, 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 lies. Irọ́ ti pọ̀ jù nínú ọ̀rọ̀ yìí. Ó wá ṣe pé bóyá tí irọ́ bá lọ ní 20 ọdún, òtítọ́ ò ní bá níjọ́ kan. Sórí Wùmí, let me tell you something today, go and write it down. Sórí ẹni tó máa leak secret yẹn jáde, ó ń warm up, ó ń ṣe press up lọ́wọ́. Sórí bí ọ̀rẹ́ ẹ ṣe jáde, ẹ bí kinní yẹn náà ṣe máa jáde nìyẹn. Wà wá surprise ibi tó bá fẹ́ fojú sí. Gbogbo ẹ̀yin ọlọ́pàá, continue doing it as if you have no family, as if you have no children, as if your conscience is dead. You have sold your conscience to the devil.
God, nemesis, karma will catch up on you. Ó máa bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ yín. You will not feel the pain Mohbad father is feeling. Do you think it's easy for a grown-up son to die ní ọwọ́ òbí ẹ̀ ni? How do you feel the man is going to feel? Do you think he's still going to be the same person? Hell no. Okay, kí ló wá lé nínú gbogbo ọ̀rọ̀ yìí? Whoever tó bá ní ọmọ ẹ̀ẹ́dẹ̀gbọ́n ọmọ yín, kẹjẹ́ kí ọmọ burúkú àbí ìpàbẹ́ yẹn kó lọ face wrath ẹ̀. Àbí wọ́n bá ní tọ́fà ní tọ́ya ni èwo wá ní dandan ó fẹ́ já lọ́ba alọ́ba tí ò ní respect fún bàbá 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 tí kò bá ṣe tí kò bá ṣẹlẹ̀ àmù ikú máa pa yín ni. Ó ń sọ̀rọ̀ bí amúgbó àṣìírí ọmọ ọmọ tó ti mú kúkú ṣì á ti mú kúkú ṣì gbogbo ohun ẹ̀ á ti há sọnù ẹ̀ ní gbọ́n kankan tó ń sọ. You don't want to relate your lane, you want to relate yourself to a well bàbá oníbàbà tó ti ọ̀rá ń pọ́n orúkọ ẹ̀ lé láti kékeré. Bàbá oníbàbà tó jẹ́ kápẹ́ńtà kò mess up orúkọ ẹ̀, ó wá fẹ́ jẹ́ orúkọ ẹ̀ nítorí pé ó fẹ́ gba ogún ọmọ ẹ̀. Wunmi, secret is coming out. Ẹ jẹ́ bá wa mú prophet.
Ìyá màmí, ṣé ń gbọ́ yín báyìí mà? Ṣé ń gbọ́ yín báyìí mà?
Go on, yes.
Bàbá mi.
Ẹ ṣé màmí.
Ẹni sùúrù sà.
Mi ní wáyé tì.
Ẹni sùúrù sà, one second. Labubu, mo ever wá fún ẹ rí. Don't come to me like this. When Toyin Peperepe was going, ó ní ká bá wa mójútó kínní. Mọ́mì yẹn ń sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún wọn pé ẹ bá wa rántí ìyá ẹ̀ náà, ọ̀rọ̀ tó tálì. Please don't be rude to me, ṣó ti gbọ́? So many times you climb up on our platform, Sister Comfy, tó máa sáré wá, mo fẹ́ sáré sọ̀rọ̀, tá máa gbẹ́, kò sẹ́ni tó tá máa tún support ẹ, kò sẹ́ni tó insult ẹ. Please, mo mọ̀ pé ẹnu ẹ mú, don't come for me like that, okay? And don't be insulted. Látàárọ̀ ni gbogbo wa ti wà bí tá a ti ń ṣeré. Please, Labubu, caution yourself. Mo bẹ̀ ẹ́ ni, mo bẹ̀ ẹ́ ni, mo bẹ̀ ẹ́, mo fi ọ̀nà ọlọ́ọ̀bá bẹ̀ ẹ́. Woman yẹn ó ń sọ̀rọ̀, mo ní, "Your Highness, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ra n tẹ́ fẹ́ sọ ìbáyìí." You always come on several times and interrupt, interject people. Má wà mo ṣe ní o máa wá fún Barrister Olúwatósìn jọ ẹ̀ tá fi ń bẹ̀. Be careful. Tó bá lẹ́nu ẹ̀ mú ẹnu àwọn kan mú díẹ̀ lọ, tó ti gbọ́? Just be careful. Thank you. Ẹ ṣé, Your Highness. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ má bínú.
Yes, mi ní wáyé tì.
Yeah, go ahead.
Ẹ má bínú ẹ Your Highness, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, kọ́ ló bá ṣàánú. Ṣẹ́rí ẹni ṣèkàṣèkà kan kó máa ṣe lọ. Ṣèbí ẹni tó bá pààyàn, wọ́n ní ẹni fìdá pààyàn, ìdá náà ló máa fi pa. Ẹnì kan lè gan àlè wọ́sà kó náà fẹ́ fi kẹ́fọ̀ọ́ láyé.
Sorry, Inú Sorry, mo máa stop nsìn.
Wàláì.
Labubu is not referring to you, G-Babe. She's referring to this guy. When Your Highness is talk, she's making her own submission, and she said, let her finish before he interjects.
Ẹ̀mí ò mo ń kọ́ bá ń torí pé mi ò mọ̀ Làbúbù, ṣe mọ̀ pé mi mò ń gbá mo interject, what's her name, Your Highness. Mo ṣe rò bẹ́ẹ̀, mo ṣe ní òun náà máa ń ṣe ta dẹ̀ máa ń gbà. Okay, Làbúbù, I'm sorry for that. Èmi ò gbéra mi ga ju gbogbo yẹn lọ, tó ti gbọ́? Torí mo mọ̀ pé èèyàn mi kan ní èèyàn wa ní ẹ, but èmi wàá máa là á ní bọ̀bọ́ yẹn lórúkọ, wàá porúkọ ẹ̀, and I don't know. Ìgbà tèmi ń sọ̀rọ̀ tí mo mi Your Highness sọ̀rọ̀, lèmi náà fi sọ̀rọ̀. So please, sorry about that. Continue.
Thank you so much, ma.
Yes, sir.
Ẹ ṣé, màmí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, ṣẹ́rí kọ́nà ọba ṣàánú, ṣẹ́rí Mohbad wà lálẹ́ sínú Ọlọ́run, ikú rẹ̀, especially èmi, irú èmi báyìí, ó dùn mí gan, ó dùn mí, like seriously, because ọ̀rọ̀ tí mo sọ fún orin tí Mohbad máa kọ, ó jẹ́ kí àwọn mọ̀ pé if there is life, there is hope. Nǹkan tó dẹ̀ tún wà ní ayé, òun dẹ̀ ló tún fi ń kọrin. Nǹkan tí mo fi like orin ẹ̀ nìyẹn, tí mo dẹ̀ tó fi like vibes ẹ̀, because I always hear her song very well. Kódà gan lásán gan, òun gan fúnra ẹ̀ gan lásán gan tún kọ́ lórin nípa yes, ṣìkàṣìkà kan ó dojú ẹ̀, ó dá ìrìnà kó ó dojú àlà. Bẹ́ẹ̀ ni fún ṣìkàṣìkà ni. Ẹni tó bá dẹ̀ ṣèkà kó máa ṣe lọ, ẹni tó pààyàn, ìjà náà ló máa fi pa. Nítorí ìgbà kó tó di pé mo lásẹ̀tì rárá, kó tó di pé, because I was a teenager never in Apá, And then ìgbà tí mo dẹ̀ ní accident ní kinní tí wọ́n pé yes, even my super tó wẹ́ dead on this issue, tó yẹ pé mọ́tò yẹn gbà náà ni, tó yẹ pé fún mi gan lásán gan tí mo wà lórí condition tó yẹ pé mi ò lè dìde, tó yẹ pé gbogbo ara mi báyìí ó jẹra tán, pé kinní tó yẹ pé nǹkan tó dẹ̀ lè máa mú, nítorí mo dẹ̀ máa ronú bọ̀ tí bá ti gbé sóhun Mohbad báyìí, orin ẹ̀ máa gbọ́ títí títí tí kódà gan kára máa rú mi gan lásán gan, tí bá gbóhùn ẹ̀ báyìí gan lásán gan, inú mi máa dùn. There is sometimes tó yẹ pé gbàtà ara ro mi títí títí tára já mi jẹ báyìí gan lásán gan, tó yẹ pé mo tí bá tíyàn bá lóògùn, ó yẹ kí gbogbo kíní yẹn kó tún cool down, tó yẹ pé time tí bá lóògùn yẹn sí, ó lè jẹ́ time yẹn condition máa yẹn máa tún ice sí. Tí wọ́n wá gbóhùn Mohbad, ẹ believe, wà látàlá, gbogbo nǹkan tó ṣe mí yẹn bọ́ máa cool, ó máa lọlẹ̀ débi pé ó máa kún mi. Ìgbà mi dẹ́wà tó yẹ pé mi tún ní ohun sùn báyìí, tó yẹ pé tí bá gbóhùn yẹn báyìí gan lásán gan, ìmọ̀ àwọn ohun sùn tó yẹ pé mo like ẹ gan. Kẹ́gbà tí mo gbọ́ kó kú báyìí gan lásán gan, mi ò believe rárá rárá. Mo wá lọ sórí internet again, nígbà tó wá fi go viral bá Mohbad kú kẹ̀, Mohbad kú kẹ̀, Mohbad kú kẹ̀. Later later on, ìgbà tó máa gbọ́ pé ọ̀rọ̀ Sam Larry, ọ̀rọ̀ Sam Larry kú, Sam Larry, Sam Larry, Sam Larry, tọ́bi school wọ́n gbà yẹn pé yẹ Sam Larry ló pa wọn. Mo wá rò pé ṣèbí torí ẹ̀, ṣèbí òun gan náà lásán gan náà ti sọ, ó ti sọ tẹ́lẹ̀ pé tóun bá tún àbí tí kọ́kọ́ bá ṣe òun, pé yẹ Sam Larry òní kọ́ lọ mú àti àwọn partner bákan ní pé yẹ sọ ní issue pẹ̀lú àbí kankan. Later later on again, mi ní pa fún yín, Ọlọ́run, especially mi báyìí, inú ẹ̀ wàhálà yìí, kódà gọ̀dẹ̀ ní ìmọ̀ yín bá yín sọ̀rọ̀, ohun yẹn méjì náà ni mo gbọ́ lẹ́yìn orin ọ̀gá ńlá Alhaji Pasuma àti ohun méjì yẹn ló gé mi báyìí, mi ò gbọ́ orin yẹn kan mímọ̀. There is kọ́lọ́ anyways, àṣírí sì máa tú. Ẹni tó dẹ̀ ṣe lẹ́kẹ̀rì lágbọ́rọ̀ Ọlọ́run ọba, táwọn tá àṣírí ẹ̀ bá lẹ́wà túbà, òun náà ló máa fẹnu ara ẹ̀ wá káàtà, ló máa sọ ìkọ́dẹ̀ máa ṣe lágbọ́rọ̀ Ọlọ́run ọba. Kọ́lọ́run ọba ṣàánú, kọ́lọ́run ọba ṣàánú, kọ́lọ́run ọba ṣàánú, wàláhì tàláhì. Tó irú èmi tí mo lọ ní ìsìn, tó yẹ kó máa fún mi báyìí báyìí ní ìsìn, òun náà ni ìyàwó mi. Àgbà tí yíṣu dẹ̀ ṣẹlẹ̀, ìyàwó mi ti lọ, ó ti kọ́ wọn mi, ó ti lọ, because all women nowadays, they are about money, pé yes, orúkọ, pé yes, ọkọ mi celeb ni, ọkọ mi celeb ni, ọkọ mi wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀. But tó ọ fẹ́ tí àlá ti pé yes, táwọn bá ṣìkà fún tàbí pé tó bá pa gan, pé kọ́ dorí ẹ̀ mọ́lẹ̀ so that káwọn lè máa jẹ́ kọ́ lè máa gbogbo property ọkọ yẹn, gbogbo nǹkan tí wọ́n ti ń sakọ tó yẹ ọkọ yẹn ti ní àbí kankan, kọ́ lè bèsè lórí, kọ́ lè gbà, kọ́ lè ṣe gbogbo ẹ̀. Kọ́ náà bá ṣàánú, kọ́ náà bá kó wọlé ojú òní báyìí, kó dẹ̀ wọlé gbogbo ẹ̀, kọ́ náà bá kó bá ń tẹ́ Mohbad, kó bá ń tẹ́ sáfẹ́ rí. Àti pé bàbá ẹ̀ náà, torí kò sẹ́ni tó gbàdúrà kí ọ̀rẹ́ òbí bímọ kó di géńdé báyẹn, kí ó wá kú, kò lè jẹ́ dùnú fọ́ọ̀bì rárá, nítorí ìdùnnú òbí náà ní pé kí ni kóun jẹun ọmọ. Time tí mo bá dé ẹ̀ṣẹ̀ gbé body tó yẹ pé yes, ó lẹ̀ ti kárí, tínú bàbá ń dún pé yes, ọmọ mi ti náwó lọ́wọ́, time yẹn gan ló wá fún ìṣẹ̀lẹ̀ tó kú. Ṣó dẹ̀ da, ṣó da? Òun náà ló fi jẹ́ pé ilé ayé, kọ́lọ́wọ́ bá kó ṣàánú, kọ́lọ́wọ́ bá lọ́jọ́ òní báyìí kó ṣàánú, kọ́lọ́wọ́ bá lọ́jọ́ òní kó ṣàánú. Ẹ ṣáà mọ̀, torí ẹ̀ ni ilé ayé yìí kò yí sí rárá, ilé ayé yìí kò yí sí rárá rárá ni. Wàláhì tàláhì sórí dáadáa sí dáwà ẹ̀tọ́ lẹ́mọ̀ ìwà ẹgbẹ́ lásán gan, mi ò tí tó ẹ tó jáde kú lórí ààrẹ, nítorí this is 6 years now tí kíní ti ṣẹlẹ̀, this is 6 years now tí kíní ti ṣẹlẹ̀. Gbẹ́gbẹ́ mo ṣe wà lé gan báyìí lọ́yẹ́ pé kíní wàláhì ẹ̀sán ó yẹ náà mo ṣe gbọ́ báyìí o. Wàláhì tàláhì, Ọlọ́run bá kó ṣàánú. Thank you so much, mommy.
Mummy Jíbi, ẹ continue, àbí ṣé ní Senator H?
Ẹ ló dàgbà àwọn bàbá the Swiss àbí ìbáyìí ní bá mi ṣì dílé mu mi.
Oh, okay, wọ́n dílé.
Wọ́n ti kúrò. I'm sorry, èmi ò kò gbé àmì pàtó ṣe lọ. But I make a mistake, I say sorry. I thought you were referring to me. Tó bá dẹ̀ fẹ́ wá sókè láti.
Wọ́n dín dòdò lórí network náà.
Mo ti gbọ́, it is well, èmi ò gbéra mi ga ju gbọ́n náà ṣe dá mi lọ. So sorry darling. Ẹ ṣé.
Well, I don't even know.
Thank you so much, sir. Ẹ ṣé, ẹ ṣé, daddy. Ìyẹn ní wáyé tí sir.
Ẹjọ́ ta ni wọ́n ní kó call out? Alhaji Lawal Pedro.
Attorney General of Lagos State, Attorney General of Lagos.
Lókè náà ní ká kọ́nà.
Àwọn tí wọ́n lọ give advice pé kí DPP wọ́n ṣe làwọn guys yẹn. We continue to do the right thing under the ambit of the law. Àwa ò mọ anybody, Ọlọ́run nìkan la mọ̀. We will continue. We will continue. That's just the fact. And the current interview by VDM and Dominica, I guess the girl, I think I've listened to her two or three times, Bukky Jesse and this one, I think twice. You can categorically say that at least she's kind of consistent in what she's saying. And I think she has some history, like she's trying to point out, and it's leading us in some certain directions about how it looks as though they pre-planned what is going to happen to Mohbad. And just like Mommy 870 said, the video of the show should have been one of the first things that will be released. But then, here we are. Leave Queen alone now. It's because we spoke about it yesterday. That's why she's coming out using style style to come and be talking about spending. Leave her alone. We know what's going on now. She is part of the negotiation. So when we didn't talk about spending, she didn't come out now. But the moment we began to talk about spending, that spending is, she came out and she started, if she's defending, she's doing her work. It's because we spoke about it so that it doesn't look as though she's part of the game. Don't mind her. I guess she heard what we said yesterday. So don't mind her. Let her keep defending the nonsense that she's defending up and down. So nobody is moved by that. It doesn't change any lies that spending too. Be wise. It doesn't change any of the lies that he spending too. It's obvious, crystal clear. Everything is on the internet. So if she's defending, then she's why are you telling me to rest? What's the problem? Why are you telling me to rest? Did I complain anything? Did I complain anything?
Báàmì ọmọ mi làkúnkì, ẹ drop ẹni yẹn. Ara wọn ni ebú ló ń bú wa lọ́dọ̀ àwọn kọ́ńfì níjọ́ lánàá àbí?
No, I'm not tired. It's the way I'm sitting down. Not
Ẹ jẹ́ bá wa drop ẹ. Is enemy ni ó ń bú wa lọ́dọ̀ kọ́ńfì. Homes and whatever, rò pé mi ní get orúkọ ẹ̀. Lady Làfúnkẹ́, bá wa ní tiẹ̀ àbí kẹ́ni mú kúrò níbàyìí.
So let Queen continue to do.
It's you. I will invite Mama Comfy now to come and confirm it.
Ṣé Homes and Properties lẹ́ ń sọ?
Homes and ṣóun ni òun náà ló kọ kíní pé.
Eléyìí yàtọ̀ sí eléyìí is Homes and Props. Ṣé kì í ṣe Homes and Properties?
No, Homes and Properties kọ́ eléyìí gangan. Homes and lánàá lánàá ẹ̀ bìrì náà Mummy Comfy. Let me bring Mummy Comfy here, not you.
Èèyàn wa ní Homes and Property.
Ẹ̀hẹ́n, so
No, did you change your name?
Mo mọ Homes and Properties.
Oh, there is another one. Oh, it's Homes and Property.
Okay, your Okay.
Ẹ̀yin náà ẹ máa gbé jẹ́ orúkọ tẹ̀tẹ̀ change yín gan.
Ẹ máa là ó, ẹ máa là ó, ẹ máa là ó, gbogbo Homes and Properties, ẹ máa là ó.
Ẹ wo àyà àfárá ẹgbẹ́ kan la gbogbo ara kọ́ la fi jókòó àbí kí ló dé?
So thank you so much for.
Àwọn tó ń kọ Homes and Property mélòó la fẹ́ ní?
I'm not I'm not tired. It's the way I'm sitting down on the chair. That's why I'm talking like that. So let them continue to defend whatever it is that spending said. Let them continue. You understand? It doesn't stop us from forging ahead, and it can't change the narratives that or the lies.
Sorry, bámi, ẹ má bínú.
Yes, sir. Yes, sir.
Ṣe rí i pé kókò dáa ó wà lára àwọn tó máa ń sòótọ́. Ó ní there is another fake one torí lánàá lánàá ń bú wa. God bless you, kókò dáa. Wọ́n máa Homes and Property, ẹ lọ change orúkọ yín padà sí bó ṣe wà. Ẹni yẹn lu orúkọ ẹ tó kọ́ọ̀sì lánàá lọ́dọ̀ kan fi ó kọ́ọ̀sì ara ẹ̀ láì ṣá o. Ó má dàgbé lọ́ọ̀lì ọ̀hún pa ni.
Ẹ máa rí, a máa ní department kan nínú Justice for Mohbad nísìnyí, tó bá ti fẹ́ change orúkọ wa, lọ register bẹ́ẹ̀, so that department yẹn á announce pé ẹni báyìí báyìí ti change orúkọ sí báyìí báyìí.
Bọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ sí, jẹ́ ká ó yẹ ká ignore queen, ká tẹ̀ máa ṣe ká ṣe gbígbé àgbọ̀n tó sọ. Ó ẹ̀ tó lọ choose platform Àdùkẹ́, ó mọ ohun tó ń ṣe. A máa ha bí ẹran bí ẹyẹ ìgbáka ìjọ yẹn tí mọ̀mí kọ́ mọ̀mí yẹn ti kó fún tọ́ yẹn tó sáré bẹ́ síta.
Mọ̀mí jí bèbí.
Máa sá. Mo ń gbọ́ yín sá.
Mọ̀mí jí bèbí. Mo lágbọ́ Ọlọ́run bọ̀, Ọlọ́run bọ̀ nípa tó tónu yín lágbọ́ Ọlọ́run, gbogbo ẹ̀yìn wá dáadáa fún wa lágbọ́ Ọlọ́run, àkóbá àdábá kò ní jẹ́ tiyín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Miss Your Highness náà. Ìdààmú kéré tóbi ẹ̀ ní rí lágbọ́ Ọlọ́run bá gbà kó kéré tóbi ẹ̀ ní rí lórí ọmọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ tó gbé platform yìí náà dúró, which is Mr. Rati Rate. One blessing to them lágbọ́ Ọlọ́run, òkè òkè lọ́wọ́ wọn máa lọ lágbọ́ Ọlọ́run. Mo dẹ̀ kí ogunlé náà, Peacemate àti ISH, one blessing to you. Ẹni dáàmú, ẹni ṣiṣẹ́, ẹni ṣílẹ̀ tẹ̀. Ẹ mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi béèrè nǹkan ni, àmọ́ mi ò fẹ́ béèrè tẹ́lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé kọ́nà bá ṣàánú bí ayé ta wà yìí, téèyàn bá sọ̀rọ̀ gbà lọ́kàn padà lẹ̀ sí òun gan, ó tún lè àmọ́ nítorí ẹ̀ ni mo fẹ́ fi.
Thank you so much.
Mo ti mọ̀ pé ẹni jí káàdì sílẹ̀, ẹ lọ ṣàánú wa.
This is not the time for that. Don't come and do that here. We have something important going on in this movement. It's not time for somebody to come and be asking for one thing or the other.
Nǹkan tí mò ń try láti sọ nìyẹn pé bọ̀bọ̀ yẹn, kẹ́ drop ẹ̀, owó ló fẹ́ wá tọrọ.
Má bínú, ọkọ mi.
Owó ló fẹ́ wá tọrọ, bó ṣe máa ń rìn kiri nìyẹn.
Gbogbo ọba
Sọ pé kó máa interrupt oyè mi mà. Nǹkan tó fẹ́ wá ṣe nìyẹn. Ṣàpá àwa máa ń rìn kiri, mo dẹ̀ mọ̀ owó ló fẹ́ wá tọrọ.
Làbúbú pépéré.
Jẹ́rìí kiri o.
Pépéré làbúbú ti fi bọ́ọ̀lù ni.
So you don't come here. Even currently now, sir, there is nothing like giveaway or anything. So we have a current issue going on in Justice for Mohbad, and it's one of the reasons why we are here.
Ojú ajá
So it's no time for even giveaway, 5,000 naira giveaway, self. In fact, oh, you can't see. So thank you. So thank you for your submission. So àwọn alájà, ẹ jẹ́ kó máa sọ nǹkan tó fẹ́ sọ lọ́rẹ́ rí, nǹkan tó bá wù wọ́n kó máa. Everybody tó wà nínú Justice for Mohbad, even the videos that I'm posting, even when I read the comments, even the people that are not, àwọn tí they don't, when they listen to him, they can tell that they go to my comment section, you see it. You say this person is lying, they know that the person is lying. So when somebody now come out and want to come and be defending this thing, it means you are also a liar. You are also a liar. That's it. There's nothing you want to say that's gonna. Why is it? Why are you the one that is? Why are you just coming out now? Why are you just coming out now? Yes, Crocodile, I think he's dead. That's what somebody said. Why are you just coming out now? Why didn't you come out when the Lagos State said it's spending and this thing that they are going to be president? Why did you stop coming out? But because we spoke about it so that it doesn't look as though you know anything about what is going on. Yeah. So yes, now did you saw the video posted yesterday where she was carrying balloon and putting in her mouth and all those things. Even her sister testified to the fact that yeah, she does it. So VDM is, I mean, spending is all out. She should go and defend that one too now. I beg all those people are just this thing, Jerry. That's why me I'm the fall for any one of them. Let them continue. We're here to get justice, and that's what we're going to focus on. Nothing more, nothing less. Nothing more, nothing less. The Swift. I don't know.
Is at work.
Hello, brother.
Yeah, mo bí i ti fẹ́ sọ̀rọ̀. Yes, sir.
Ah, mo ti jí, but mi ti jí dáadáa. So I've been listening and good morning, everyone. Good afternoon, night, wherever you are. Mummy G babe, ẹ káàárọ̀ mà, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́.
Your Highness, Ishtok, and the host in absentia. This is giving me the feeling of those debates we do in primary school. Well, what really do I want to say? I think, oh, jeez. Let me wake myself up. Okay. Let me start by saying on this platform and the various sisters and brothers platform, what do I mean? The platform of truth. These are men and women of conscience, are predominantly dominated by women, mothers, and these people, I will call them mothers of Nigeria because they mean well for this country called Nigeria. Now, we also have fathers amongst us, and these fathers are capable and have been trying their best to help wipe away tears from the eyes of so many people. We also have young people who refuse to be silenced among this family of truth. But I really want us to remember that tomorrow is 11. And tomorrow, if Ishtok can correct me if I'm wrong, I think I read somewhere that the inquest opens tomorrow and it's likely going to be the final one. Is that correct, Ishtok?
Yeah, the inquest opens tomorrow. Opens tomorrow.
Will it be the final one?
Yeah, it opens tomorrow. Tomorrow.
Okay. So it opens tomorrow, and
We are not sure yet, but maybe one or two sittings, sha, or tomorrow. It might be the last sittings, but we're expecting maybe one or two, sha.
Okay. So let me just speak as one of us or one of you, if you want to put it that way, that we are still standing for this justice. On Friday, which will be tomorrow, today's 11th, we will not walk into the courtroom just alone. We want to walk into the inquest with hope. We want to walk into a moment of truth. We will want to walk into the heartbeat of justice for a boy whose song was cut short, a child whose name has become more than a memory. Mohbad probably will be the most mentioned name in the world today, if I'm not mistaken, or better still, let's just say Nigeria. A child whose name has become more than a memory, like I said, Mohbad, Ilerioluwa, and it is no surprise that the name is God's promise, Ilerioluwa. For months, we have waited, we have cried, we have marched forward, we have buried, we have questioned, we heard contradictions, we watched the silence of the people that live with Mohbad and friends around him. We endured the autopsy reports that gave us no direct or specific answers. We saw the DPP rush to conclusions before the inquest had concluded. So we saw everything that has happened within this space of 7 months and years now. And we have seen a lot of people that came up are faking it as though they are crusader of justice, but they came in to steal and to destroy. We've seen the likes of Yomi Fabiyi that came in just for his pocket and to distract the people. And we've seen the likes of several other platforms that have been bought over. All these events have culminated into our account of this justice struggle.
And yet, we did not break. Yet, we are still standing. We did not give up because we knew that truth always arrives. Truth will always come, come not, come what may. And even if it crawls through life or through the fire, truth will always prevail. And so, because of all these things that we've gone through, that we've seen, and tomorrow being another day for the inquest, and may likely be the final one if that happens. I expect nothing less than bold recommendations from the magistrates of the inquest. I expect the truth to be documented. I expect the names to be called. And I expect names to be called. And I expect nothing but justice, not just of those who held knife in their tongues. I expect that those who lied will be exposed. I expect that those who obstructed justice will be held accountable. I expect that those who think they have escaped will discover that justice has memory. Justice memory is the best of the best memory because justice is truth and the truth never dies. And most of all, I expect that the cry of Mohbad and his father will continue to echo in every line of the magistrate's words, in every magistrate, Shotoye or whatever she's called. I expect that this memory, the truth speak through her. This is not just about one man. This is about every Nigerian youth. This is about every parent who fears burying a child. This is about a system that must choose conscience or corruption. And on by tomorrow, we are calling that system, we are calling that system to stand before the mirror and look onto the mirror and see nothing but the truth. The public has done very well. We have done what many thought was impossible. We have kept the case alive. We have funded the lawyers. We have challenged powerful silence. We have forced questions into the daylight. Many people are now coming out of their hidden places, coming out to say one or two things that is giving us light into this justice struggle. But I want us to know this. The world is watching. The courtroom may be small, but our hope is not small. And justice is not a myth, it is a movement. So I would say we are not giving up now and never, we will never. And tomorrow is not the end of this justice struggle, whether the magistrate chose to end it, the inquest tomorrow or not. Tomorrow is not the end and will never be the end of this justice struggle. Like they do say, it is a marathon case. It is not something that will just end like that. So it is tomorrow, if at all the inquest ends tomorrow, I want to tell you, and I'm happy to say it, it will mark the beginning of accountability. If the recommendations are strong, we will push the DPP to act on it. If they are weak, we will raise our voices louder. But either way, we will not stop. We will not stop because Mohbad's blood did not dry in vain. We will not stop because Baba Mohbad's tears will not be wasted. We will not stop because every lie told will one day be reversed by truth. So we will not stop. So tomorrow, we don't just seek justice, we declare it. Tomorrow, let the drums roll, let the world hear. This nation called Nigeria will not bury its truth anymore. So I believe that the truth will be said. And that is that about that. I will mute my mic for now. I may be able to speak again. Let me go and eat something first. Thank you very much, Ishtok, and the hopes in absentia.
Sorry, please. Can I ask, please, I'm sorry for jumping the queue, please. I just want to ask the Swift a question. I greet everybody on the platform. The Swift, can we, if anything goes wrong tomorrow, I mean, if they don't actually put the people that we want in the conclusion of the coroner inquest, can we still appeal that? Are we able to appeal it? Can we appeal? Can we say we are not happy with their decision? Is it still possible? I don't know.
Can you rephrase your question, please? Sorry.
Yeah, I'm saying, for example, for tomorrow, if they come out with a conclusion on the request saying that they didn't actually put Wunmi and not that the people that are meant to be to go, the people that are meant to be drawn into the conclusion of the coroner inquest, for example, those who are meant to be taken to High Court in the decision, and we are not satisfied with that result, can we appeal it? Can we say we are not? Can we still appeal that decision? Is it possible?
Okay. So my brother, I know your question is straight and direct, and I just want to tell you that please let's wait for the outcome of tomorrow. Then what happens next, we will get to know. I don't want to say anything now. I don't want to be preemptive of the court by saying things now. Let's just leave it the way it is, and let's follow through in good faith. And I believe, like I've said, that the truth never dies. And like I said, whatever be the outcome of tomorrow, we are still pressing forward. Let's leave it at that, my brother, please.
Okay, all right. Thank you. Thank you for that. Thank you. I'll go down now. Thank you. That's my question. Thank you, everyone.
Yeah, thank you, the Swift, and just like the Swift said, don't let us preempt. Let's wait for tomorrow. It's just tomorrow is just here, and we'll see what the next thing is going to look like. And no matter whatever it is that happens, which we believe is going to be a good one, we should be rest assured that yes, Sanshitu is there, and he's going to definitely do the best. He's much interested in the case as much as we are also. So let our mind be at rest. Nothing to worry about. We have all the evidences out there. One way or the other, we are going to the High Court. So then every one of them will go and argue their matter there. Yes. Yeah. Mr. Titus, I understand. JC Davi. Yeah, well, it's good though. It's good. So, I don't know. I don't know if anybody wants to say anything. Host that said she will be back in 10 minutes. It's more than 10 minutes now. Hey, Jesus Christ. Oh my God. Oh. And
All that I know, sorry, Senator, all that I know is wọ́n parọ́ ẹ parọ́. You are not ready to split out the truth. Ẹ ń káìdí òótọ́, ẹ sì ń parọ́. Gbogbo yín ilé ẹjọ́, by the time tó bá tọwọ́ bọ gbogbo yín lẹ́nu, question kan báyìí lọ́ọ́ máa jù sí yín tẹ́ máa mì sí yàn. Ṣé báwọn lawyers ni, àwọn barristers ni? Don't worry, we are not even stressing ourselves. That's why I won't even stress myself on this case. A máa fi máa jó ni because a mọ̀ pé God is already on our side. There is no hidden place for the wicked. All your lies, all your evil deed has been exposed. We are just waiting for the right time. Kọ́lọ́n kó mú ṣẹ ni. And to all the parastatals in Lagos State, In Nigeria, we know that your parents from Lagos State, all the states in Nigeria, including Baba kí ló ń jẹ́ bàbá wa president ṣẹ̀rí nísìn, wọ́n ní téèyàn bá ṣe rere ara kìí yá ọ̀tẹ̀ bá ká ní ẹ ṣe dáadáa nísìn, orúkọ yìí máa máa wá sí wa lórí frequently. Ẹ jọ̀ọ́, we are begging. We shouldn't even be begging on this case. This case can never be covered. It's already exposed. The whole world has known this case and they are waiting for the judgment. They are waiting for the justice for this boy. Ẹ má dojú tì wá, àwa la wà outside the country. Please, please, if you please just do this case for us. Wọ́n ní ìka tó bá ṣẹ̀ ni ọba ń gé. Ìka tó bá ṣẹ̀ lórí case, ó ní ká gé, àní ká gé gbogbo ìka. That is not what we are saying. We've been shouting, we've been making our ẹ̀dùn ọkàn known to you. Why don't you come to our aid? Àwọn ọmọ yìí tiẹ̀ ń pariwo látọdún 2, wọ́n tiẹ̀ ti expose in Nigeria. Ó dáa, kí lẹ fẹ́? We want justice. We want justice for this boy. Period. Shikena, we are not asking for too much. We are not asking for too much. We just want to establish what killed this boy and give this boy a justice for us to be able to bury him. Ẹ ṣáà lọ́mọ. Ṣé tó bá jẹ́ ọmọ yín ló wà nírúpò Mohbad, will you be pleased? Will you be happy? Ẹ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjọba Nàìjíríà, mi ò pé Lagos State nìkan because àwọn yẹn fucked up. Gbogbo yín, everybody, that's why we're speaking in English for non-Yoruba speaking content state, for them to understand what we are saying. We want justice for this. This case is too glaring. It's too glaring to be covered. Everything has been exposed. To say the real fact, tó bá jẹ́ in a real established country, all the people in that house that very day should be the people tó máa ti kọ́kọ́ kó sínú kóló náà, tó máa máa interrogate wọn one after the other. And I'm sure even they've done that by this time, a ti máa kúrò lórí case mọ́. Ẹlẹ́rìgbẹ́ àti rẹgbẹ́, ẹlẹ́rìí kìíní kan àti rẹgbẹ́, oníkàlùkù àti mọ ibi tó belong. We won't still be wọ́n ní tá bá parí ìjà, ìjọ òun la fẹ́ jà mí. Ọlọ́run má jẹ́ ká máa jàjà burúkú. Ìjà burúkú leléyìí, Ọlọ́run ti ní jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. So please, the parastatals, the Anthony whatever of Lagos State, all the presidents, all the vice president, ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, please, we are asking for justice for this son, and I'm very sure you don't want us to protest. You don't want us to protest because your forthcoming election is coming. Please answer us. Give this boy the justice that we've been hammering off láti joy. Ẹ má sọ wá di rédíò afọ̀húnmágbèsì because ẹ kàn overlook what we are doing. But please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ káà náà lọ sí mi. Òun yẹn ní ìsìnmọ́dé láti ibi iṣẹ́ 7:30, mo sì ń lọ síbi iṣẹ́ lálẹ́. Ẹ jọ̀ọ́, ibo ló yẹ kí n wà ní ìsìnṣẹ́ bọ́ọ̀lù bẹ́ẹ̀dì? Please, please, Nigeria, please give us justice. Thank you so much. Thank you, Honourable Ish. Ẹ ṣé gan ni.
Yeah, thank you so much, ma'am. Thank you so much, ma'am. Host down. Welcome back.
Like owó ṣá. Ah, ìwà.
Wọ́n ti mú mọ́lẹ̀. Owó lẹ́yìn owó, owó ni, lẹ́yìn owó yìí, owó ni.
Bẹ́ẹ̀ ni mà. Ọmọ igi bèbè ṣe mà. Thank you so much.
Jáde wọgbá.
Adúpẹ́ mà. Thank you, ma. My senator. Senator tí ó ní ọ́fíìsì.
Ah, mo ní ọ́fíìsì o, ọ́fíìsì mi ni mo wà o.
Senator. You mean senator's office gangan?
Ah, senatorial office. Ah, àwọn lè ṣe Àwọn ọmọ bílíọ̀nù bílíọ̀nù náírà lórí nípa fẹ́ jẹ senator.
Thank you so much. God bless you. Thanks to everyone. God bless you all. All the panelists. Thank you. Oríṣiríṣi nǹkan jáde everyday. Ẹ sọ̀rọ̀ spending. I was here when Yish was looking for me. Ìgbà tó sọ pé ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn 10 minutes ó sọ pé òun fẹ́ lò. I was here. I've been here since.
Ọ̀rọ̀ Lego ẹlẹ́gò àbí.
Mo á gbọ́, ẹ mọ̀, mi lè wá kú. Mohbad gan sọ pé kí n take care ara mi. Mi à sáré jẹun díẹ̀.
Mi ò lè wá kú, mi ò lè para mi.
Wọ́n ṣe ń jẹun àárọ̀ ni. Tí bá jẹun yẹn.
Ẹ̀gbọ́n sàn.
Tí bá jẹun yẹn mà, Mohbad máa bínú sí mi. Ó ti sọ fún mi ní àsìtò yẹn, máa take care ara yín, ẹ máa jẹun déédéé. Kẹ má lọ fall and die lọ́jọ́ kan. So ẹ jẹun. So mo sáré jẹ oúnjẹ kékeré kan. Ìgbà tí mo wọlé ni mo rí bọ̀bọ́ yẹn ṣe gẹ́lẹ́ sí mi lọ́wọ́ ni. Mi ò mọ̀ bóyá ẹ rí pé mi mo já bọ́lẹ̀ ni. Mo block ẹ̀ ní instantly. Bọ̀bọ́ tó wá sókè yẹn. Ọkọ Abe, how are you? Ọ̀bọ tó wá sọ̀rọ̀ pé kinní kan ṣe kinní kan. Ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ní gbọ́, ìgbà yẹn ni mo wọlé.
So ẹ ti wọlé ńgbà yẹn?
Mo ti wọlé, ìgbà yẹn ọkọ ni mo wọlé.
Èmi náà pé Làfúnkì, mọ́mí Làfúnkì ló já bọ́lẹ̀.
No, bí mo ṣe ń gbọ́, excuse me, mo ṣe sílẹ̀kùn báyìí. Bí mo ṣe ń gbọ́ ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ ẹni lẹ́nu. Mi ìdóhùn yẹn mo ní mo ti dá sọ̀rọ̀ pé who the fuck is that? Ta ló gbé sókè yìí?
Ó gbá ọmọ méjì wá kọ́ wá pariwo sí wa létí ká sọ pé nǹkan kan ṣe ọgbọ́n tó tún lò nìyẹn. Àwọn ọmọ ẹ̀ ń ké lábẹ́lẹ̀.
Má dá lóhùn ẹni tó sọ wípé no, ẹ má dá wọn lóhùn.
Bóyá ó dá àwọn ó ti pa ọmọ yẹn.
Ẹni tó sọ wípé ìyàwó òun ti kọ́ àwọn ọmọ lọ lọmọ tó ń ké lẹ́gbẹ̀ẹ́ ṣẹgbọ́n ṣẹ ráyè.
Senator, ẹgbọ́n yẹn náà àbí toró sọ ó níyàwó òun lọ pẹ̀lú àwọn ọmọ.
Mo gbọ́ bẹ́ẹ̀
Àyè ti bèrè.
Kò náà pé wọn ojú ajá ṣẹ̀ṣẹ̀ jẹ̀jẹ̀ báyìí sí.
No, kò mọ̀ pé àárín ibi tóun gan wọ̀ zoo ni zoo.
Àárín lion den.
Lion desert àbí kí ló ń pè é? Be wise mi. Be wise. Mo rí tí be wise náà ń kọ́ síbẹ̀ pé mo kàn dára ẹ̀rín bíbá mo ní mi ni. I thought you saw me because mo gbórí wá síbi kíní ẹ̀, so bóyá ẹ̀ tètè rí pé mo show, I was showing tí mo ti gbọ́ ẹjọ́ wẹ́wẹ́ yẹn. Ọ̀gá wa ń bí a ò sí ń bí torí give away. Téèyàn bá ní luck, èèyàn kan lè ní luck ọ̀sìn sìn sí ẹ̀ sọ̀rọ̀ yìí. Kọ́lọ́ọ̀dẹ kò sáwọn èèyàn nú kọ́ ní ó yá, let's give her, let's give him or her. So.
Ẹni tó lọ́ bá kó sí nínú sí torí DNA ni.
DNA ni Ah, baby, DNA ni ọ.
Bá kó sí ẹni DNA ni.
Ẹgbẹ́ mo tà yín wá kó ọ. Báyìí ti complain. Ó ní àtúnyẹ̀ kì í jẹun. Kí n problem yẹn. Kí n jẹun dáadáa déédéé. So ọ̀rọ̀ tí mo bá ti sọ ni mò ń gbọ́. So kó lọ wá ẹni tó máa fún gíbe, mo block ẹ̀ straight ni. Ìyá ọ̀yọ́ mi. Mo block ṣararara. Kó kọ́kọ́ tiẹ̀ máa lọ náà. Kófì tó kù lẹ̀. Àwa gan ní the give away.
The Swift, ah, the Swift iná wà ń bí ni. Àjọ àtijọ́ fà ní other platform kan. Àwọn ọmọ ẹrú Ìyábọ̀ Òjó, wọ́n fún wọn jẹ bámbàm.
Ẹ̀hán.
Ah, n sọ fún wọn pé mi àti Liam lẹ́gbẹ̀ẹ́ eré lọ́pẹ́.
Níbo ló wà? Ọ̀dà.
Ọ̀dọ́ ọmọ bọ́ọ̀ì tó ń ṣe protest kiri títì nìyẹn. Ah, ah. Ẹ̀rẹ̀ ń ṣe pé ẹ̀rẹ̀ kí ló dé? Mo gòkè straight ni, even vengeance gan, á gòkè straight ni, á fún wọn jẹ bámbàm àwọn nonsense.
Ah, ṣé ìwà bẹ́ẹ̀ ni? Jẹ́lẹ̀ ni.
Nonsense ni. Torí mi mọ the reason why tó ń attack àwọn èèyàn.
Tó bá yẹ pé yóò sòótọ́, why are you attacking them?
Ah, it's today's everyone's auntie's birthday. Oh, happy birthday to you, everyone's auntie. Wow. Ẹ̀rí Ọlọ́run ló ní kí n lọ sórí ìkíní. Mi ò mọ̀. Oh, happy birthday, everyone's auntie. You can fi aunt, no, lè fi aunt, auntie, yẹn ṣe ni auntie. Oh, I didn't know. God bless her. Eh? It was 2 days ago. Yeah. Irọ́ ni. Àti kí wọn, àti kí wọn. Happy birthday. Happy birthday to you. Yẹ lọ wá vengeance, bá ti rí vengeance. Vengeance. Tó bá ti wà lórí live kankan, màmá. Wọ́n ti kúrò o. Ọmọ yẹn ti.
Sọ kúrò ní.
Ok, gbogbo yìí jọ kúrò bẹ́ẹ̀ ni. Sister yìí ti wà mí báyìí. You don drop. Oh, ṣé Daddy Swift náà wá bẹ́ẹ̀ ni?
Ẹ wọ́n gbé blue kíni wọn. Blue. Ẹ rẹ ẹ this lover don post, this lover don post me yẹn bọ̀bọ̀ yẹn lọ sọ mo ní no go better for this lover. Kóhun gbójú ẹ̀ síta bí bọ̀bọ̀ yẹn ṣe gbójú ẹ̀ ta. Ẹ̀yin wèrè, who is this lover? Kò ní yẹ gbogbo yín.
If you go post me, eh? If you go post me, if you no be post yourself, if you no be let us know who you be, God go punish you. You post yourself.
Ẹ dẹ̀ ń support ẹni tí kò gbójú síta.
Eh, ah.
Ẹ̀yin ẹni tí kò gbójú síta.
Ẹ káàárọ̀.
24/7.
Ṣé wà ókè?
Ṣé wàá pa?
Ẹ wá Queen Alájà rojọ́ ẹ níní.
Náà rí mo rí bẹ́ẹ̀ Queen Alájà.
Níbo?
Mo rí.
Ọmọ àní 2 hours ló lò ó lọ́dọ̀ very very wicked lady.
Ah,
Ó náà pé ó fẹ́ lo platform, kò jẹ́ kó béèrè question, ó lò ó náà kó lọ contact very wicked lady ló wá lo platform ẹ̀. Ó fi ṣàlàyé. Èmi ti mọ̀ pé ó máa tẹ̀ jáde gbà tí Spending ti jáde, èmi ti mọ̀ pé ó máa jáde.
Wọ́n sáwọ́ wá ní orí pé ọ̀rọ̀ tá a sọ a lè attack òun kò lè wá bí yìí. She's snake, I can't stand her. Openly lèmi sọ o. We can't stand people like that. Come out straight and you call yourself a lawyer.
Ó yẹ kí ó ti díẹ̀ kí orúkọ ẹ̀ kó gbé kíní jáde. Yèyé Kúdí. Yèyé Kúdí tó record Spending, ó ní òun ti díẹ̀ pé kó gbé jáde. Mi tètè join wọn.
Ó fi yẹn sílẹ̀, ó ti díẹ̀, ó ti díẹ̀. Kí ni Spending sọ fún? She's close to Spending.
Exactly.
Kó gbà pé
Spending tó change narrative bí ẹ̀mẹ́ta.
Ah. Ìyẹn ló máa máa tẹnu mọ́, ìyẹn ló máa máa tẹnu mọ́.
Sister Queen.
Pẹ̀lú àwọn ni ó kóra ní kó gẹ́gẹ́ ìwé ìjáde.
Mummy yẹn tí ẹ ti mọ̀ mí pé mi ò ọ̀rọ̀ yẹn mi ò fẹ́ kó ṣe kiri because ẹ mọ̀ pé kò lórí ọ̀rọ̀ yẹn ò lórí rárá.
Ó lóun lórí TikTok, òun kọ̀ wá láàárọ̀ yìí ni.
It's something that we all know and it's glaring. Now, òun náà rí Mohbad ní so so time. And inú CTC, ṣé CAC àbí CTC ló ń pè? Àdúrà sọ mẹ́ pé ẹni tó bá náà ń rí ẹ̀gbọ́n òun ní so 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 time, irọ́ lẹni yẹn pa.
Bẹ́ẹ̀ni.
So I don't understand. Ṣàdúrà ló ń parọ́ ni àbí Spending?
Ó sọ pé nǹkan tí driver sọ is true. Ó wá débẹ̀, wá lọ rojọ́ ọ̀rànù.
Èso kọ́ lọ́ọ̀yà nìyẹn o. Lọ́ọ̀yà nìyẹn o.
Ṣé lọ́ọ̀ ní Spending ṣe ni?
Ah, èyí
Ok, ṣé yẹ Queen?
Èso kọ́ lọ́ọ̀yà.
Yes.
Ó dàbí tí tó ìfẹ́ register business CAC.
No, ah, Mo ti wà register tipẹ́.
Ah, ah.
Mo fẹ́ renew ẹ̀ ní ma. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo tiẹ̀ ló wà ní. Wọ́n máa wà nílé. Mo ti register tipẹ́, mo ti ní CAC mi tipẹ́. How many years nísìnyí? That's more than 8 years to 9 years or so. Yeah.
So, Lady Dominica, yeah, I don't understand. I don't understand. I know she didn't change some things, but me ti get nǹkan tó fẹ́. Mi get it. Mi get
Kí lẹ fẹ́, kí lẹ fẹ́, kí lẹ fẹ́ ló fẹ́? Ṣó wà nílé nígbà tí Mohbad kú ni? Ṣèbí nǹkan tó ti pass lòún gbé síta, wọ́n fi ń back nǹkan tó wà nílẹ̀ ní. Ah, ah, ẹ̀yin.
Mo tún ti dé àbí?
Kí lẹ fẹ́ tó fẹ́?
Ẹ tún fẹ́ bú mi. No, me, because me.
No, because me understand nǹkan tẹ ní kí ló ẹni kí ló
Ẹni mọ reason tí Very Dark Man ṣe gbé síta ni because she was
Ah, ẹ mọ reason tó bá yẹ farabalẹ̀. Ẹ mú kí lorúkọ ọmọ bọ́ yẹn, ó ní, "Mummy, calm down." Ẹ ń kánjú ṣá, ẹ ń kánjú o.
Akọ́jú, okay.
Ah, ó yẹ kẹ́ mọ̀, ah, Very Dark Man ló ń dùn kínní yìí. Ah, a sì máa rí dalẹ́ máa gbogbo ẹ̀, ẹ má worry.
Okay. Kàkí mo sọ
Everybody fẹ́ fall out nsìn.
Wọ́n fi ń back àwọn evidence kan tó wà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ wo gbà tí Spendi jáde tó ní ọ̀gá òun Wùnmí kò ń mu balloon, kò ń fa ice. Ṣé ẹ̀yin mọ̀ bóyá Very Dark Black Man ó ti interview gay yìí gan before Spendi? Ṣe bó ń ju kinní síta ni?
Ìṣàgbọ́ tí Celestia ó ti calculate iye owó tí Wùnmí fi mu laughing gas lè yẹ.
Àwọn yóò yàtọ̀ sí àwọn ní accountability.
Ó ní Mohbad no get money, Mohbad no get money, but Mohbad dey spend 6 months 6 million. Mo ní, ah ah, ó ṣe fi owó ṣe bọ̀bọ̀. Mohbad dey spend 6 million for this thing, laughing gas. Ah, ọmọ.
Laughing gas, Balloon àti kí ló ń pè.
Ó pọ̀ náà nígbà
Ṣárí very black ó ti ní kinní yìí, ó mọ̀mọ́ pé Spendi, ó wá fi tíkẹ́ yìí, àwọn fídíò tó send out, ó fi tákù interview Spending. Because Spending ní ìwé ó dẹ̀ ń tẹ̀lé.
Bàbá làwẹ̀rẹ̀ ní ìgbà tí mo rí post DNA, ó gbọ́dọ̀ ṣe DNA ẹ̀, mo ní, ah, Very Dark Man ti wo Spending dáadáa, ti wò ó dáadáa, ti wò ó wò ó.
Because ó rí i pé ó ń side Wùnmí gan-an, ó rí i pé ó ń sọ, ó ń ṣe mọ́, ah, ah, nǹkan tó fi mọ̀ọ́mọ̀ ju fídíò. Ah, ẹ̀yin ẹ̀mí
Ó ti wo eyeballs yẹn, ó wá get picture tó post yẹn pẹ̀lú tẹ bá rí picture yẹn.
Very Dark Black Man, àwa gan ti mọ̀ tẹ́lẹ̀ alẹ́ yóò Wọ́n ní ẹni tó bá gbọ́mọ jù ló máa ń jọmọ.
Àwa kan ti run DNA pẹ̀lú picture yẹn ọmọ.
Òun ní dání. Òun ló love, ó love Liam gan-an, òun ní nani. Bí Mohbad gan tó ń dáwó lórí Liam kò love ẹ̀ tó Spending.
Àwọn protect ọmọ nù.
Ẹ jọ̀ọ́, ẹ má
Ẹ like ọmọ. Ẹ tó bá di like ọmọ.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí náà ló fẹ́ gbé mi débẹ̀ pé òun náà ló faṣọ, ló bọ́ṣọ, ló faṣọ bu ọmọ lára ọmọ ṣáà ló gbẹjọ nani ẹ̀dẹ̀ ti sọ. Ó gbọ́ gàtẹ́, kò gbọ́ gàtẹ́. Ẹ rí i pé bí VDM ṣe ń wò ó, ń wò bá kọ bó ṣe ń gbọ̀n láti ilẹ̀ ló kọ̀ ní pé ó ń gbọ̀n ṣe pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Bí mo kàn tí Queen fẹ́ wá defend fẹ́ àti sọ pé ó fẹ́ sùn VDM Queen.
Èmi tiẹ̀ ti ń wá Queen, mo ti mọ̀ kó máa jáde. Mo mọ̀ kó máa jáde.
Èmi ti rí látàárọ̀, mi lọ síbẹ̀ ni mo ti rí látàárọ̀.
Ah, mi ṣe délé báyìí, mo ṣe
Sọ̀rọ̀ gidi tó fẹ́ jábọ́ lẹ́nu ẹ̀. Ṣé Kudirisky ló yẹ kó wá lọ́wọ́ tó wà yìí? Àbí kó wá sọ pé nǹkan báyìí ni Spending sọ fún mi o, ó purọ́ o, kò sọ yẹn, ó ń wá Kudirisky kiri.
Àti Làgàtà.
Ṣé Spending kò sọ̀rọ̀ fóun? Ṣé Kudirisky nìkan ni Spending sọ̀rọ̀ fún? Òun gangan tó jẹ́ ìyá Spending tó pọ̀n sẹ́yìn. Ṣé Spending ò sọ̀rọ̀ fún?
Bóyá ó fẹ́ lò ní high court, ní high court ló ti fẹ́ lò.
Kó lọ fi gbowó, kó fi gbà bóyá wọ́n máa fún l'award as a lawyer, wọ́n á gbé dé SAN. Ṣe àwọn pé bóyá ó ṣe register sí Nàìjíríà.
Ah, ó ga ọ. Justice for Mohbad. But èmi náà láti ilẹ̀ náà, mi believe pé ọ̀rẹ́ 15 ló wà nílé ẹ̀ mọ́ kí narrative yẹn láyé láyé fún ẹni tó máa ń kọra, ìyẹn 15 ò lè bá gbélé.
Mo ṣàjẹ́ àgbàdúrà o, ọ̀la dídè dídè, tomorrow is D-Day.
Ah. Positive ní lágbára Ọlọ́run.
Ọlọ́run lọ bá wa tẹ́lẹ̀ síbẹ̀ o.
Positive.
Ọlọ́run bàbá kó tẹ́lẹ̀ síbẹ̀, kó tẹ́lẹ̀ sọ́kàn magistrate Ṣótúnbí o. Ìyá wa, ìṣàánú wa o. Because is already pointing to
Ìyá Ọ̀yọ́, àǹtí mi àtàtà, mo máa gbádùn yín lẹ́jọ́ mẹ́ta yìí o. Ìyá Ọ̀yọ́ tiwantiwa, ó ga jù. Ah, mo gbá gbádùn àwọn ọ̀rọ̀ yín àti ah, lady ti change orúkọ wọn ni Your Princess. I was hearing your voice torí mo sùn, mo ṣáà ń gbọ́. Ọlọ́run máa kí justice for Mohbad pa mí. Mo ṣáà ń gbọ́ gbogbo ẹ̀ àti the Swift. Good morning, everybody o. I'm here listening o. I thought somebody had the video of Titi Kush because I did not hear the whole thing. That's why I came up. Abeg, mo fẹ́ gbọ́ beginning. Roland gbọ́ díẹ̀.
Beginning
Queen Alájà. Ó dà kó sọ̀rọ̀.
Sọ̀rọ̀ gidi fẹ́ jáde lẹ́nu yẹn ni.
Bámi yìí
Wọ́n ló dà kó sọ̀rọ̀.
Bámi yìí ti ní ká ignore ẹ̀.
Okay, we should ignore. Okay.
Èmi tí mo ti mọ̀ ìyẹn kẹ̀.
Okay.
Inú màmá run yín ni.
Irú èèyàn bẹ́ẹ̀, ó ti lọ bá Kàrímọ́, ó ti lọ ṣe moderator Kàrímọ́, ó kàn lọ káàkiri ọ̀dọ̀ wọn láti so irú ẹni
Ó náà wọ́n ṣe kinní mọ́. Ó náà wọ́n wà bọ̀, ó kọ̀ gbọ́ ni òun wá fi wá láàárọ̀ yẹn.
Àwọn oníjà
Èyí tí ò sí lórí kinní kò gbọ́, ó dẹ̀ gbọ́ lórí kí ló fi ń gbọ́.
Tòbọ́ ní làgàtà ni wọ́n kọ́ wá fún
Bí Spending ṣe ṣe tán báyìí, ó ti ganu sójú window kọ̀ọ̀kan nù wa.
Even bóyá ń sọ̀rọ̀ ní Spending ń pè ló tún sọ pé kò mọ̀, kò pa mic lórí Spending. Kí ni Spending ń pè mí fún? Kí ni Spending ń pè? Mo ti fi má sọ̀rọ̀. Mo ti sọ̀rọ̀. Ó dẹ̀ tún ní kó wá fún.
Lady yẹn ó ní mental something, I'm sorry to say.
Ó ní kó wá fún.
Normal person lè máa behave bẹ́ẹ̀.
Where is? Her name is Kiniko Yakuma Yakumi.
Ah, àṣebí kan.
You collect Yeah. Ah, ah, ah. She said, Mr. BJ, oh, the after woman, you gave her, ah, ah. Ẹ ti mọ̀ pé jomi jòkè, irọ́ náà ni.
And Tóyìn, ẹ kúṣẹ́ o. Well done, yeah. God will give us justice. So me, I dey comment section, I dey always watch everybody. Sometimes I no fit talk, but at least I dey sleep, I dey watch. So I'm with you.
Gbogbo ẹ̀ lẹ́yìn máa wò.
Gbogbo ẹ̀ mò ń lọ o, ẹ má bínú o, gbogbo ẹ̀
Ó sì
Ẹ wọ̀ kégbà mi èèyàn tún máa ń gbọ́ kọ̀ọ̀kan ní gbogbo wọn. Lẹ́yìn náà mo lọ iṣẹ́ mo wà, mo lọ sọ́dọ̀ àwọn ọ̀dọ̀ kinní náà, mo ti gọ̀ Spicy Gist. Àwọn mo máa ń tẹ̀lé Spicy Gist kiri náà.
Spicy Gist tiẹ̀ ló gbé mi lọ sọ́dọ̀ àwọn tẹ́. Nígbà tí màá ríra mi lọ́dọ̀ àwọn
Òun náà ni ọ̀dọ̀ Spicy Gist náà ni mo gbọ́ gbogbo ẹ̀. Spicy Gist mo máa ń tẹ̀lé kiri. Òun náà ló jẹ́ kí n máa lọ sọ́dọ̀ àpápà yẹn. Ìgbà mi ò rí bọ̀bọ́ yẹn máa ń pè dáadáa. So
Ẹ̀ torí ẹ̀ ní Spicy Gist fi gẹ̀ sọ́dọ̀ àpàpà, ó mọ̀ pàpàpà bóun bá filẹ̀ fún one minute, ó lè change. Spicy Gist ò alright rárá.
Oh, this for Mohbad. World mi là wà ní TikTok.
Àpàpà, you too, you dey enjoy for Mohbad case o. Ìwọ
Enjoy o. Ẹ mo sọ pé àpàpà tẹ́lẹ̀ na for baba tẹ́lẹ̀ mi kọ́ ọmọ tó ṣe ni. Even very wicked lady na for baba. But sometimes I no just understand sometimes.
Ẹ wo àwọn yẹn ti bá pẹ̀lú PS tipẹ́tipẹ́.
Ẹ mọ̀ pé oore náà ni. Ẹ mọ̀ pé
Ẹ kò ní ìdíkà tún máa go back in na for baba for ẹni tó bá wà fún bàbá máa
But she still no, but she still says it o. Torí mo ti mọ ṣọ́ ẹ̀kọ́ ìkẹ́kọ̀ọ́.
247.
Ẹ wo tutù ó
Mo ti dé, mo ti dé.
247. Mo máa jára yín, máa gbéra mi fún chief moderator.
Ibẹ̀ ní sẹ́.
Máa kúrò lọ́dọ̀ yà chief moderator. Àwọn ilẹ̀ yìí. Ó ti lọ, tó bá ti ló ti lé, mi ò tiẹ̀ rí gbà kan tó
Ó ti náà ẹni ò gbàgbà àgbà wọn padà bọ̀ ṣe mọ̀.
Ẹ alẹ́ mi ò tiẹ̀ wọ́n máa ọ̀ gbọ́dọ̀ wọn tutù ni wọn kò wà fún bàbá.
Tó tó dà yìí máa ti gún mi o.
Mòró yẹn, ìyẹn lọ pátápátá ni. Ó dẹ̀ ìyẹn lọ pátápátá ni.
Jẹ́ lọ wá glasses mi rí comment section.
Nǹkan tí yẹn ṣe fi lọ, ṣé ń pa owó ni àbí pa níjẹ̀mú nípa ó dàgbé ń pa Mr. Muiwa.
Ọ̀gá. Àwọn kan tó ti change orúkọ recently. Nǹkan rí pé mo kàn rí àwọn orúkọ kan, ohun yẹn dẹ̀ yàtọ̀.
Mo ní à ó ga.
Ẹ lè gbà wọ́n sínú ilé. Tá a bá ti ṣe live, ẹ lè gbà wọ́n wọlé.
Èmi kẹ̀, ẹ jẹ́ kí n máa wò yín lọ́ba láìsí ẹ tó bá lè jókòó ni. Ah, ẹ mọ̀ kẹ́mi ò tí ọ̀rọ̀ gbéborùn lè mọ̀ sọ, èmi ò mọ àwọn analysis sọ, kí n máa gbéborùn, kí n máa ganu sí báyìí lèmi máa ń ṣe. Báwo àwọn Vengeance àti Comfy, ah, àwọn yẹn wọ́n try, ẹ kúṣẹ́. Àwọn iṣu náà wọ́n try, ẹ kúṣẹ́. Tóyìn, well done guy. Everybody, ẹ kúlé o, have a nice day. I'm here, comment section as usual. Take care, Mami Yeti.
Okay, all right, ma.
All right then.
Crocodile ti gbé dé.
Did I hear someone say?
Ó fẹ́ wá bú mi ni. Ó fẹ́ wá bú mi ni.
Did I someone say? Did I someone say very wicked ladies for Baba?
I know say na me you wan come for. No, she dey talk am sometimes o. No, she talk am one time.
I mean, like,
No.
It's like this. You can okay. Let's look at it this way. Some people make that statement as a lip service to keep themselves relevant in J4M, but they are not. By their deeds, they are not in J4M. By what they allow and what they permit. Because you can imagine on this life, someone coming on this life and saying bad things against Baba and even lying against him and being allowed. You see? So you are for Baba when you don't allow wrong narratives or insult or slander against this person to fly on your platform. So they said they make those statements to get themselves relevant. It's just like the guy who got to prison, who got himself in prison by lying on the king, still saying he's for Baba or saying he's for justice for Mohbad. It's a lip service. Now listen to this.
Ká fi bàbá sílẹ̀. Bíbá tí ò bá ṣe ìwà àbòsí, máa yẹn lè lọ lọ́kàn lè lọ sórí òkè kó lọ máa gbàdúrà. Máa yẹn wá sí láì tí ò bá ṣojú ayé, àwa máa gbàdúrà níbi tí wọ́n ti sin Mohbad sí. Ṣé ìwà àbòsí kọ́ nìyẹn? Kí ni ìtumọ̀ yẹn mì?
Ibẹ̀ ló ti ṣe bá tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ náà ni.
Lọ́dọ̀ òun ṣe ọmọ mẹ́ta. Àwọn ọmọ wèrè náà wá ẹ̀. Àti ẹ̀yìn tó fẹ́ tọ́jú ẹ̀ ló ti kú yẹn. Èyí tó yẹ kó tó ọmọ tó fẹ́ fún ẹ̀, ojú ṣe bẹ́ẹ̀ ni.
Ṣe bẹ́ẹ̀ ni fún un.
Òun ṣe bẹ́ẹ̀ ni fún.
Well, you can see that she was a host on this part on this platform. She was laughing. She was, and you know what happens when the host is pressing the laugh button? Media, she's in approval of what they are saying. You see.
Wọ́n mọ̀ pé jẹgúdújẹrá òun ni máa yẹn.
Èyí tèmi tẹ̀ máa ń gbọ́ èyí ni pé bóyá kòkó bá ti kú tó bá náà fẹ́ yẹ yẹn padà. Bóyá ẹgbẹ́ wo wọ́n fẹ́ yẹ padà. Nílẹ̀ Yorùbá àgbàlagbà ni tó máa ṣe jẹ́ pé èèyàn wọ́n á lè ṣe bẹ́ẹ̀ yẹn lọ́ọ̀ díẹ̀.
It's not about the mouth. It's about their deeds. It's the deeds, not the mouth.
Very greedy man, very greedy, stingy man that you are. And shameless, shameless man, shameless man crying for koko. Ó dẹ̀ múnú kókó mi. So you cannot share your food with anybody.
This was on the 6th of July, 2025.
Is it Aduke?
Kókó ẹ̀.
Yeah, it was on the platform.
I can't stand that lady. Ìlú òyìnbó tó fẹ́ wà wọ́n ti sílẹ̀ fún.
Ẹni sì yẹn ẹ̀jẹ̀ rí. Lẹ́yìn máa ní ìdòwò pọ̀ tí ó ṣòwò ṣọ́ọ̀tì rí. Kò sí.
Ẹ̀fún ẹ̀ á tún gbé lọ sí Ghana. Bẹ́ẹ̀ ń sùn sóòtẹ́ ẹ̀ ń wọ́ ọmọ.
Bẹ́ẹ̀
Ẹ̀ ń mẹ́kẹ́ ẹ̀ ń mẹ́kẹ́ torí
Tí ó bá ṣe J4M, ṣé máa yẹn ṣó tiẹ̀ wọ flight rí láyé ẹ̀? Ṣó wọ flight rí?
I mean, I'm just trying to like, it's a lot, like, and it's like 2 hours video. I just try to reduce it. So if you allow such persons to come on your platform and to slander that man in that fashion, and you're saying that you're for justice for Mohbad, that you are behind that man, I really don't understand what you're saying. We should separate what they say from what they do. It is the deeds. By their fruits, you shall know them. It's not by what they say. And I think the problem some of us have, or most of us have, is that we tend to follow what they say because they make a lot of nice statements and some nice premises to open up your minds.
For you to believe that they are for something. But what they do is what most of us tend to ignore. We should not ignore what they do and the damage that they've caused, because some of these damages are irreparable damages. Some of these damages, we've tried as much as possible to repair them. But the cost of repair, the repair has an emotional and of course psychological and even physical cost, because we have to come online all the time. The host, the panelists, and the commenters, they have to be online all the time, trying to set the record straight. Some of the audience have been misled and have been misled forever. Some of these wrong narrative have flown, and some audience have gone because of the wrong narratives. But we have some who have been given the grace to listen to some of us and the host keep setting the record straight. You see, so it's not about what so because of what she's doing now, we should now say she's for Baba. No, they're not for Baba anymore. They're gone. But they want to maintain a relevant. They want to be relevant, and they want to maintain, like they want to have a niche. They want to have a voice. They want people to be coming and looking at them and be regarding them in J4M because maybe they have some other things not going for them in their lives. I don't know. Sorry to bad, but that's just part. So we should not forget what they say. It's what they do. It's the deeds that will be judged after. It's the deeds. It's what they do and the damage that they've caused, or the stability that they brought in, or the peace that they brought in, or the progress that they brought in, or the damage that they've done. So all those things is what we use to judge them, not what they say. Okay. And most of those dragging Baba, they'll tell you, they'll say, "I supported Baba, I even donated." Okay, at the end of everything, what damage have you brought into this J4M? What are the goodies that you've brought in advancing the movement? So that's what we should be more fixed about, is the product, is the video, sorry, is the results, is the fruits, and not the bluff or what they say. Thank you very much.
Mr. Crocodile, sorry. Is it not the same way that woman too, that is last night, that she wants to start her own way in the same way, in the same manner, that something TV?
Okay, so I don't know, but well, okay. What I just feel as regards that is some people are coming in this VDM awareness is going viral now every day. So I know many people who have TikTok platforms. Some of them basically discuss the ongoing topic of the day, and some of them might be following us for a while now. Some might not, but some of them want to build their platforms, and some of them also want to like plug into the ongoing discourse and they kind of like and allow engagement as regards J4M on their platform. So, but some of them might not be like they might not have the full information of what is going on, which might affect the position that they take. Some of them might think that, "Ah, maybe they are not for Baba." Most of them too are also infected by the wrong narratives. So the point that we're trying to do is set the record straight. And some of those things that they don't know, we make them know about it. And if those who choose to do fine. If they don't, if still they still choose to go by their own route, well, that's fine. But the main thing is the audience that they bring into the J4M is going to they'll okay, some of them had Vengeance spoke yesterday on the platform. So where is this guy? Okay, so they might even follow Vengeance. So if Vengeance come alive, then we have more audience on our side. So yeah, so I mean, these are new people coming in, just trying to like weigh into the ongoing discourse. So we just set record straight, and if they could get to come and to actually join the platform, the core of it, then fine. So we're not gonna like hold them. We're just gonna understand them for what it is. That's what I say. And the thing is, We are trying to force anybody into our ranks.
Mommy Jide. Sister
We don't kind of need. We don't need more like we don't we are paranoid. Okay, we are very, because of what we've gone through. We're very paranoid and we are very nervous and we have trust issues here. So we are also very careful of the new friends, new people coming in, people claiming to be activists, people claiming to want to do this, want to do that. So we're just trying to be careful. Okay, just go ahead and do what you can do to help us. But before they can be accepted as like, core members and real members and for frontline members, we should be slow. We should just be slow to just trust and believe. Anybody that wants to take it upon themselves to do protest and to do whatever, yeah, we should give them their support. But we should know that we've gone through this and we've seen a lot of stuff in this movement.
So we welcome anyone, any host who wants to discuss J4M on their platform, and some of us who would like to, not necessarily, but if one of us, any of us wants to go to those platforms to like talk and just set record straight, depends. We can just check the surroundings, the environment, and it's okay. And if the host is like, okay, it's, let's say stable enough to stabilize it's our platform, then we can just go set record straight and leave. That's what I'm saying. We are not waiting for them to take a stand and say, take Baba, join Baba, join Wunmi or what. The support Baba is getting, Baba did not call for the support that he didn't pay for it, he didn't pay anybody for the support that he's getting. All right. The reasons why we are behind Baba is because we realize that if Baba did not get the support that he's getting, they intend to silence him and to use the overwhelming volume of their bloggers and their financiers and whatever. They want to use that to silence that man in his cause for justice for his own son, which is why some of us are still, or some people have taken up upon themselves to just stand by him, to be a backbone for him. So anybody, so yeah, the backbone is there. So anybody coming in, it's not, we are not trying to force, okay, join us. No, you don't need to. If you learn the truth and you see the attacks and the ongoing calumny on the man's reputation and how they are trying to get him down, you naturally will like, oh, you feel pity for him. You feel some sense of sympathy for him. So that's how it's organic. The love for Mohbad is organic. It's not paid. It's not influenced by any sentiments or any feminist or woman to supporting woman, man supporting men. It's just the love you have for someone who you feel is being bullied. Who you feel is being, who people are trying to like silence him because they feel he's powerless. So it's organic. So that's the point. So any host that would like to talk about J4M, fine, let them talk about it. We don't need them to take a stand. But if they want to take a stand, fine. But we don't need them to take a stand, like by force, join us, join anybody. That's just it. You just relax. That's it. Thank you very much.
Thank you so much, Mr. Crocodile. Aja Elder Nama, you go next, Nama. God bless you. Please, though, Mummy Adebukola, how are you? Good morning. I wanted to mention it, but we need to be careful. God bless you, Mr. Crocodile, for bringing that up. We need to be vigilant. We don't have to. Everybody can do their thing. Irú mo yẹn ṣe ń sìn. Kò sí wàhálà, kò ń ṣe everybody ló mọ̀ wá lórí platform mi. So it's not everybody that will be on their platform as well. He made mention, Crocodile made mention of maybe if they want to go for a peaceful walk or something. Now, VDM is involved fully. He said he's involved now. He can do it so that it won't look like Yomi Rusi, Yomi táwọn mi ò kówó lọ́wọ́ àwọn èèyàn tó ń sọ pé àwọn fẹ́ lọ fún 3 days kìíní kan. Till date, àìtí rí result kankan. Ó yìí ń parọ́ fún wọn mọ́júmọ́ ẹ̀ní lọ́dọ̀ Papa Ringo tó ń parọ́ fún mi mọ̀ bí àwọn èèyàn record it. So let's be guided. Anything money, money for now. We are not spending money for anyone. Tí ó bá tiẹ̀ ju pé tí ó bá kí n ṣe ọ̀rọ̀ DNA, because DNA is aware that there is inquest tomorrow. I don't think so. They will tell him. Somebody will tell him. Don't worry. Yes, somebody. Results one I can't say. Oh, Titus, somebody will tell him. Let me see. If they are here. Somebody will tell him. Yeah. So, everything is in God's hands. And kò ń ṣàwọn tó fẹ́ wá ṣe ń sìn ló fẹ́ wá gba justice fún wa. Wọ́n kàn fẹ́, àwọn náà kàn fẹ́ sọ̀rọ̀ tiwọn ni. Because a lè nọ́rọ̀ tá à ń ṣe nǹkan tá à ń ṣe látijọ́ yóò fi wọ́n. Ó ń fi wọ́n. They are feeling it. Especially in the diaspora. They're the ones standing for us, even not for you guys. Gbé làwọn wà lénìí. So let's be guided. So that anybody also ní wá lọ́la pé ẹ they no give me money.
Wọ́n fún mi lówó kí n fi ṣe gbá, wọ́n fún mi lówó. Let's be guided o. Well, me, àwọn mi ìṣẹ̀bẹ̀rẹ̀ tó bá fẹnu sí ṣe máa kó mo máa play game àbí kí n máa ṣeré mi online. Please, ẹ jọ̀ọ́. I know so many of these people we only good intention. Yeah. Still, we need to be careful. We need to be smart because these people. Ẹ ṣọ́ wọn, wọ́n ń ṣọ́ yín o. Diaspora people, yes, so a round of applause for you all. Nàìjíríà yìí la máa gbó. A máa gbó sí Nàìjíríà ni. Ọlọ́run. A round of applause for you all. God bless you all for standing with us and for wanting this justice to come to pass. Though, Erasa, Uncle Sunny, though kò ń ṣe everybody ló fẹ́ wá sílé pé kó wá máa gbé Nàìjíríà yìí mọ́ because ẹlòmíì ò fẹ́ Nàìjíríà mọ́. But one day, I keep hoping and I keep praying that this country will be a better one. It's just going to be one day. One day, everything come and change. Agbára Ọlọ́run. Ó lè jẹ́ àwọn generation tí wọ́n ti máa lọ. But ó máa change. Everything will be fine. Agbára Ọlọ́run. So let's have you, Ajia, my beautiful sister, Ajia baby, sweetie baby, sugar pie.
Yeah, morning, morning, everybody.
Ciao,
Morning, Jibril.
Yes, we are now.
Like, I was here before. My shine blocking, I will not even go there. So that is for me. So that people at this point of justice that we are, people should understand now and should know, even any contribution they want to make, if contribution is not going to VDM directly to his own account or going to Baba for the DNA, I don't think we'll be so stupid to contribute to anybody that is doing different in the name of I want to go and protest, I want to go and do anything. Because level that one saying, everybody is to just wise up and shine your eyes. Anyway, let's leave that aside. I requested them for the mic because of the interview that lady did with VDM when she was talking about Wunmi and everything that Wunmi has been doing. There is one thing I realized in that voice note and what that lady said. Wunmi is a very dangerous manipulator. She is very dangerous. She is very, very dangerous. And I remember that girl saying that when Mohbad died, Gist Lover, Wunmi told people that she's Gist Lover, that she's the one giving Gist Lover information and everything. And eventually, when Mohbad died, Gist Lover started to go on that, to stalk that lady, because he's stalking, going on that lady's story, because they knew that that lady has something that she can say about Wunmi. That's why the Gist Lover keeps stalking her on her story, on her Instagram story. They want to see maybe that lady is going to talk. So I can easily say it that Gist Lover, Wunmi is part of the people giving Gist Lover information.
And this refer back to Wumi's submission when she went to one of these TV stations. She said on that TV station, she said, "I can accept everything I know, but you don't worry about it. I told someone that don't worry about it. I know how to control the media. I know how to control the social media." When she said that thing, that was when I realized that this girl, she's very, very dangerous. So with what this girl said this morning, we can easily confirm that she's part of the people that are given this lover all narrative about Mohbad being by infection and this and that, that she's the one giving this lover all those narrative. And she's very, very dangerous. Wunmi is a dangerous being in our society. I just don't know why Lagos State government, the DPP, and the likes of the people in the government parastatals in Lagos State are shielding this girl. I don't know why they are shielding her. Because we can't continue to be living people like this in the society. They will become more harmful and dangerous. But Lagos State refused to do the right thing. They are trying to manipulate the whole thing and shield Wunmi for the best interest known to them. They are the one that can say that the reason I'm doing this thing is because of this girl or because of this thing, is because of that. Because at this point of justice, all the information coming out from the coroner inquest, coming online, coming from different angles, that is pointing on this lady. Lagos State and the government, Lagos State government and the police and every one of them refuse to do the right thing. They refuse to arrest her. Ẹ jọ gan, tó bá tẹ̀ wá jẹ́ pé ó bímọ gan fún wọn gan, ó bímọ fún yàn kan tó wà ìfẹ́ tó yẹn. Ṣé ọmọ tó gbé lọ́wọ́ ló fẹ́ di president Nàìjíríà lọ́la ni? Àbí ọmọ tó gbé lọ́wọ́ ló fẹ́ di governor Lagos State ni? Because I don't know why this shielding is too much. And they are rubbing it on our face. They are rubbing it on the Lagosians' face. They are rubbing it on the citizen of Nigeria's face. They are making us to believe that we are stupid, that our voice cannot be heard. Because at this point, that they can't do anything to this lady. The Lagos State government they are disappointment. Governor Babajide Sanwo-Olu, you are a disgrace. Shame on you. The DPP of Lagos State, San Lawal Pedro, shame on you people. Because you people you think that we are stupid. Or maybe we are just bunch of non-entities as citizens that don't know anything. Lójú. You set coroner inquest for us. For what happened in this case. And with everything that is coming out of this administrative didn't fit ọkọ̀ jókòó sí igi because wọ́n fẹ́ wọ́n nù. They know they believe that they can use all the power.
Ájì I break o, maybe kẹ́ dúró dáadáa. Bóyá ẹ lè stroll wọnú igbó kẹ́ lè rí network. Ẹ ń break. Bóyá ẹ lè stroll wọnú igbó ẹ̀ gbọ́dọ̀ yín kẹ́ lè rí network.
But at this point, we are not going quiet. And anything that is coming out from coroner inquest that doesn't have all the people in the house, including Wunmi Cynthia Adebanjo, we are not going to accept it. We will not accept it. We are not going to accept it because all the facts of this case and the findings of this case are pointing on the same direction, which is on this girl. And I can easily say and confirm that Mohbad's death is premeditated. Because báwo nìyẹn ṣe máa wà tó máa ní kílè máa parọ́ eléyìí, kí tọ̀hún parọ́ eléyìí, kí tọ̀hún parọ́ eléyìí? All because of what? If there is something this boy has done to you guys, ṣé bí ti kú wá ni? Tó bá pé lóòótọ́ ọmọlẹ́bí náà fún tí ò kì í ṣọmọ ẹ̀, ẹ̀ jẹ́ gbọ́mọ yín. Take your child. And you refuse to let this boy live. Ẹ̀pá náà ni. And you want to refuse him the justice he deserves.
Sis Ajia, Daddy Swift, please check your DM, sir.
Yes.
Very important. Daddy Swift, the Swift. Please check your DM. The Swift, all right, sir. Okay, go ahead, go ahead, ma.
So I believe with all these things going on, the Lagos State government just needs to do the right thing.
Don't stop manipulating things and let the law of the land take its course. Ẹ yé disgrace wa, stop disgracing us. Because at this junction, at this point, we are tired. We are not going to keep quiet. Whatever may be the outcome of tomorrow, if Wunmi Cynthia Adebanjo and the rest of the people, including Adura, Darusha, Lifestyle, Spending, Nurse, and everybody in the house are not being named in whatever they want to give us tomorrow as the judgment, then Lagos State government will continue to be in that book of manipulating things when it comes to Mohbad case. Because mi ò rí nǹkan tó fẹ́ sọ fún wa with all the facts in that court and with all the facts in that court, and you will tell us that ẹ máa fún wa ní anything, you give us anything tomorrow that will not involve or that will not include those people that I mentioned their names. And we are not going to keep quiet. We are not going to accept it. Enough of manipulation. Enough of using ọmọ ọmọ tí ò néèyàn kẹfìmọ̀ ká fi di fún ẹni tó ọmọ tó léèyàn. Enough. It's not a crime to be poor. Tí yóò bá lówó lọ́wọ́, kíyàn lẹ́jẹ̀ lọ́rùn now. Even if you come from a poor family, you must live. If you are rich, let other people live. Let them live. Take your child and let Wunmi Cynthia Adebanjo face the law of the land. Ẹ gba ọmọ yín and stop shielding her, because she has a lot to answer when it comes to the cry of Ilerioluwa. Ó mọ ohun tó pa ọmọ yẹn sínú ilé. She is with that boy 24 hours, 48 hours, 72 hours, even to the last minute of the last breath of that boy. She was there at the hospital she claimed she took the boy to. She was there. The CCTV camera of the hospital caught her there. They gave her the doctor's report, the doctor's report, doctor's notes to took that boy's body to the morgue. So she was there. She has every right to go to the high court. She has every right to be there, to go and answer to the court, to the law, on what she knows about the cry of that boy. So ẹ má rò pé bóyá ẹ máa yí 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 débi pé ẹ ní forúkọ ẹ sí. Ẹ tanra yín ni o. And ìgbẹ̀rẹ̀ ọ̀tí ní kàṣẹ máa pa nǹkan máa rú. We are not going to keep quiet and we are not going to relent. And don't let the afflictions will never rise again in Lagos State. Don't let the affliction to rise again in Lagos State. Ẹ ṣe the right thing. The government and the people there, please, ẹ ṣe the right thing and let that justice to be served to the right person. Ilerioluwa deserve justice. Kọ́mọ yẹn lè lọ sinmi. Ó tiẹ̀ ti sinmi ná. And that DNA needs to be done. A máa ṣe a dẹ̀ máa gbé àpótí tì ní. Ẹ ní manipulate ẹ̀. Kọ́lọ́mọ kó gbọmọ, kò sọ́mọ àlè ní Alọ́ba. Bàbá Alọ́ba náà ò gbọmọ àlè. Òun fẹ́ mọ̀ bóyá ọmọ ọmọ òun ni. He wants to know if that child is truly Aloba. If that child is not Aloba, kọ́lọ́mọ gbọmọ ẹ̀. Ẹ má fọ ọmọ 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 kan síbì kan. And in the next 20 years, you will now be claiming that child is your child. Nígbà tí gbogbo ẹ bá ti lọ tán, irọ́ o, kò sí ohun tó jọ. Ọmọ àlè ọmọ àlè ìlú lẹ́kọ̀ọ́ ló ń da lérú. Bóyá la mọ̀ bóyá nǹkan tí Jùmọ̀kẹ́ àti Ṣẹ̀san ṣe gan ló fún wa ní Wùnmí, ló bí Wùnmí, ló bí bìkúbi sí society tó ń da gbogbo ayé láàmú. She is too dangerous and she needs to be taken off the streets of Lagos State. Wunmi Cynthia Adebanjo is dangerous and harmful to the society, and we will not keep quiet, because tí o bá tó tí kò yẹ pa Mohbad nìkan tí kò rí tó ó tún máa tún pa ẹlòmíì, and believe that I have people backing me up, nothing can happen in Lagos State. She said, and I quote, "In this Lagos State, ah, ẹ lè rí justice kankan, ẹ lè rí justice kankan." What is giving her the effrontery? Babajide Sanwo-Olu, what is giving Wunmi that effrontery to say that in Lagos State we will never get any justice? San Lawal Pedro, what is giving Wunmi Cynthia Adebanjo that effrontery to say that we can never get justice in Lagos State? I want to know who she is. The whole world wants to know who Wunmi Cynthia Adebanjo is in Lagos State. That is saying that the law of the land cannot take its course. Ta ni Wunmi, ta ló bí? Ẹ ṣe dáadáa. Do the right thing and don't manipulate the result that is going to come tomorrow. We are not going to accept it and we are not going to keep quiet. Justice for Mohbad. And thank you, everybody.
Beautiful sister Ajia.
Good morning, everybody. Good morning. Good morning. Well done.
Ayé kò tọ́. Mọ́mí ẹ káàárọ̀ mà. The Swift máa ti check kíní Mọ́mí JK International. Wọ́n lè ti check it. Láyé cute. How are you, ma? Mọ́mí ayé kò tọ́, you wanna speak? You wanna say something, ma?
Aago ẹjọ, aago mélòó ló ní ìsìn ní kò fẹ́ béèrè ni ní ìrí aago.
12:19, ma. Ní Nàìjíríà.
Látàárọ̀ tí gbogbo wa ti wà bí látàárọ̀ tí gbogbo wa ti wà bí ìbàrẹ̀ náà wá ṣe jí ókè o, kò sí wàhálà ti zú ẹ̀.
Àwa ṣe ń jí bí ni o. Kò sógun.
Wọ́n ti sùn, wọ́n ti jí.
Wọ́n ní ṣógun Ẹ ṣe, wọ́n ní ṣógun láyé ni.
Ẹ káàbọ̀ mà.
Ṣógun láyé ni. Wọ́n ní mummy jí bèbí ṣẹ̀fẹ̀ sùn ni. Ah, ẹ jẹ́ kí n sùn kí n jí o. Wọ́n máa tó gbede lọ́jọ́ Tuesday. Ẹ̀sùn kẹ́jí, ẹ̀sùn kẹ́jí, ẹ̀sùn kẹ́jí. Yomi ló gbé nǹkan dání, Kàrímọ́ ló gbé nǹkan dání, gbogbo wọn gbé ìgbẹ́ náà ń gbé kiri, àwọn olórí burúkú. Thank you, jàre. Àbí o, it's 7:19, 7:20 right now. Ó sì yẹ kí n lọ rìn, kí n lọ take walk, ṣùgbọ́n mo ti ya ọ̀lẹ ìgélé ni. Òun ló yẹ kí n join kìíní. Torí tí n bá ti join báyìí, kí n tó dìde pé mo fẹ́ lọ rìn, ìyẹn tó ti lọ. Torí bí la máa ganu sí, a máa máa jẹun, a máa wòran títí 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 lè àtúnfẹ́ fi ṣú.
Bàbá jọ mọ yín lára yíyan lẹ jẹ lánàá, ṣe mọ ẹ bá dẹ̀ ti ń jó mo máa kìyàn mọ́lẹ̀ ni.
Iyán yẹn, ẹ̀kan wọ́n sì ní wá ìmọ̀ ní bóyá bí mo ṣe jẹ́ yẹn, ó tún di next month. Mi mà kí ń jẹ yán bẹ́ẹ̀ yẹn. I'm not passionate about pounded yam. Àmàlà ni orúkọ tó ń sọ mí. Ah, ẹ káàárọ̀, good morning, ká wá ganu sí káàdì ganu sí nation. Hey, bó la ti fẹ́ bẹ̀rẹ̀, bó la fẹ́ parí ẹ̀ sí. Ajẹ́ Ẹwàdé, good morning. Your submission was so top notch. I like where you go to, and I believe they are going to do justice to the reports coming or the verdict coming out of inquest tomorrow. I give respect to the woman in that place, and I respect Mommy Rich Grace because she said on the day Wunmi and Mama Mohbad I mean, barged into court and said they want the body of Ilerioluwa to be buried. And Baba and the woman told them Baba is the only person that can, I mean, say that is the head of the family since she got married to the family traditionally. And the woman now looked very well and said, "Why would these two people come and say they want to carry the body? Then there's a lot to it." And the woman sat and think about it and said, "Well, let us dig deep and see what these guys are hiding." For from that day, I believe she's going to stand by her words and do justice to every information that filter into inquest. And she's going to treat it as something different and something that can be used to prosecute the Ilerioluwa partner, which is Black Widow Wunmi Cynthia Adebanjo. On that note, I want to say something about the lady that came out yesterday and say how she met Mohbad, who Mohbad was, and then say one or two things. And I want to compare it with the Prime Boy and the dog, I mean the driver and the spending. Number one, I want to look at their composure, how they sit, how comfortable they are when giving what they know, what they see. We Look and see how everybody sits comfortably except one guy spending that was jittery, that was shaking, that was sweating, and that was talking like a kid. The lady that sat yesterday, I don't know her name. I don't know her name. Someone said her name is Chidima. I don't know. But she said everything. And I know she's pained. She's pained that Mohbad died the way she died. I mean, he died. There was a place where the lady want to say what the tech, nail tech, told her, and VDM said, "I would like to hear directly from the nail tech, not ARC." At least the nail tech is still alive. We are going somewhere. Wunmi is the author and the finisher of all the bully and the pie of Ilerioluwa. I said something, I said, if you are not covering something and you are so sure that Prime Boy is the person that buy your husband or your partner or the acclaimed father of Liam, if you are so sure used juju or machete or bemakenje or all that to finish the job of Pai Ilerioluwa, why not speak out when you have that time 100%? You went on radio station, not one, not two, not three. You were on podcast speaking. The only name that was coming out of your mouth was your father-in-law, father-in-law, father-in-law. You never mentioned Prime Boy. You never told the DPP that you are not going to agree with their judgment of setting Prime Boy, Naira Marley and Sam Larry and Tunde. You did not speak about those things. And I told some people, I said, this lady that come to the public and say, "Take your trophy and da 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 da." Then DPP now see another thing that we are not seeing. But you know that these four people has hand in what on our life, your partner. You have the opportunity to speak to the world on all those television stations and not just podcast. Because people will repost and analyze and people will listen to it. As a widow that people called you, as a widow that you made your life, you never come out and say, "Ah, they Sam Larry beat my husband and Naira Marley has sent Sam Larry to beat Ilerioluwa. Tunde, the manager, was there that beat Ilerioluwa." You never say all that. But you kept quiet. Even when Sam Larry come out and said, "I did not bully him, I didn't touch him," you say you were cool with that because the family will not stand by you. Was the family no? I mean, was the family there when this guy was beating Ilerioluwa? You are the one that's so close to him. You are the one that when Timothy died, the wife stood her ground and said, "No, I'm not collecting any money. I want justice for my husband." That's Timothy's wife. Oh, in case of Wunmi that was in the house, Timothy's wife was not in the hotel. But because there is a communication between husband and wife, and she stood like that. But Wunmi was in that house. Wunmi was in that house. And she said she was cool with whatever Sam Larry said. That's another red flag. You were cool with that.
Because you are the one that is bullying Mohbad. Wunmi was the one that was bullying Mohbad all this while, not Sam Larry. Sam Larry only gets information from Wunmi and then go and do whatever he wants to do. Because I believe if Mohbad running away from all these people, I believe he will not tell them his location. It was Wunmi that know the location of Mohbad and want Mohbad to be frustrated. That's how wicked Wunmi is. They ask one question from two people. The same question that was thrown to kí náà ti ń porúkọ Spending was the same question that was thrown to that lady. What do you know about how Mohbad drink and use other stuffs? The lady said, "Mohbad is not the drinking type. It's just once in a while, but when he drink, it's this, this, that." But the person that say, "Hey, my nigga, my nigga," said Mohbad is using this one, this one, they are selling it this price. Where you will know that Spending is a pathological lie or liar is where he will be telling you the price like he's the one going there to get it for him. If Mohbad is using this thing, and you know this thing is so harmful, and you don't take it, you know the price, you are the one buying it for him. And for a young man that did not work for a year plus 6 months, after he left Naira Marley, and nobody call him for job to come and sing, where is the money for all those drug that he say he take every day? How will you come out and say that? The blow blow that you people are talking about, the laughing gas of a thing. And the day he quiet, is it laughing gas that came Mohbad? All these things they were asking Spending, Spending was shaking on the seat. Ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ ò dá lẹ́nu Spending. You come out and denigrate the person, the personality of someone you call your friend. I don't know what you call a friend. Just to be sure, just to make sure you clean yourself. You cannot be clean. You said Wunmi cook rice and gave you food at 11. What time did Wunmi start cooking on Monday? Wunmi told Mama Mohbad, if we can all remember, that they were sleeping until around 11. So the rice that Wunmi cook in the dream is what was served to Spending. Eh? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, wọ́n mú nígbà tí màmá Mohbad sọ pé èmi gan ni mo pè wọ́n kí Wùmí tó pè wọ́n padà on Monday morning. That rice, abi am I missing something, everybody? The rice Wunmi cooked. The rice Wunmi cooked, please. What time? Is it the dream that Wunmi cook that rice and give Spending to it? Hey, Ọlọ́run ṣàánú gbogbo wa. Ẹ jọ̀ọ́, ṣóòru inú àlá orí omi ni Wùmí ti ṣe rice ní aago 11? We are all except the swift that is a man on this platform. And I know some men know how to cook. The process of cooking fried rice, is it something you can cook under 1 hour? The process of cooking fried rice, every woman on this platform, is it what you can cook under 1 hour? If someone has been sleeping, the mother-in-law, sẹ́ngbà tí mo pè é, wọn ò gbé, wọ́n sùn, and everything started, they call me, I call them 11. Please, How did Wunmi cook rice and serve Spending around 11? How did Wunmi cook rice? Spending, ìwọ fúnra ẹ ló máa wá ní wàá wọ aṣọ ẹ̀wọ̀n fúnra ẹ, kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ wọ̀. Wunmi cook rice and give you 11 on Monday because ó ti sọ fún ẹ pé Liam ń kí ẹ, ọba ń kí yín ló ṣe fún ẹ yẹn, ó ti pàrokò ọ̀rọ̀ sí ẹ nínú prison. Liam is missing you. Remember, that's when you now fix that you ate rice in Mohbad house at 11. Ìyá Mohbad ní ọjọ́ Monday yẹn, ọjọ́ Monday yẹn, tẹ́ bá dẹ̀ tún yí, torí ìyá Mohbad later sọ pé ẹ òun mean ọjọ́ Tuesday. Spending sì sọ fún wa pé òun ò sí bẹ́ẹ̀ láàárọ̀ Tuesday, òun send phone number sí wọn ni.
Mummy, sorry ma, ẹ má gbàgbé mà. Màdúrà nǹkan tó sọ mà pípẹ́ tó bá sọ pé òun rí Mohbad ní so so time, irọ́ ló pa. Ẹ kárí ọmọ.
Èmi ò mà tiẹ̀ ní sọ̀rọ̀ àdúrà torí àdúrà ti rìn lọ láyé. Mi ò ní sọ̀rọ̀ àdúrà. Ọ̀rọ̀ Spending yẹn gangan gangan àti ọ̀rọ̀ àwọn tí wọ́n ti sọ sílẹ̀ ń bẹ̀, because inú ọ̀rọ̀ wọn lẹ máa ti mú wọn. Ó sọ, Spending sọ yìí pé òun send numbers wọn ní láàárọ̀ Tuesday kan pé nọ́ọ̀sì. Òun kúrò nílé Mohbad lọ́jọ́ Monday láàárọ̀, ó dẹ̀ jẹ́ rice kó tó lọ láago 11. Ìyá Mohbad dẹ̀ sọ yìí pé Wùmí sọ pé òun ṣe ń sùn làwọn ò ṣe gbé call. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo ni tó bá lọ sí party, tó bá jí lẹ́sẹ̀, wọ́n sùn láago 1, wọ́n sùn láago 2, tán dé, wọn ò ní dìde nídàájí láago 6. Títí ẹ ń ṣe irú Wùmí tí ò kí ń dáná, tá ló ń fẹ́ lọ sí fried rice? Let's assume pé Wùmí wá dìde láago 9 sí aago 9:30, ó wá fẹ́ lọ sí fried rice. Ṣé Spending máa jẹ́ ń bẹ̀ láago 11? Obìnrin ní gbogbo wa now, we know the process of cooking, making fried rice. Àbẹ́mi ni mo exaggerate ni, àbó ti ra frozen vegetables tó máa fi sí? I don't understand. But if it's just a fresh one, you are going to cut and cut and make your meat and do all that, you are not going to be ready even though you start by 9 and ìwọ ti jẹ ní 11. Mohbad ò dẹ̀ jí ẹni tó nílé ẹ̀, wọn ò tí wàá pè pé rice ti jiná, ìwọ dẹ̀ ti serve ìwọ. A máa ṣe nǹkan o, a ṣe nǹkan zomo. Tàìwé ewo tí nà kú bẹ́ẹ̀ báyìí. Titus Taylor má pa mí. Zomo ó ní nígbà tó ń gbélé yẹn, ó ní ṣẹ́ gálà ti tán ni, Maltina ti tán ni. Ó ní tí Wùmí bá dáná, ó ní Mohbad ló ń fowó oúnjẹ sílẹ̀ o. Ó ní bọ̀ tí Wùmí bá dáná, ó máa ṣe oúnjẹ tí ò ní lè fáwọn jẹ, àwọn máa lọ ta lọ ro oúnjẹ. That is no Zomo ló sọ yẹn. Ìyá Mohbad á jẹ búrẹ́dì àti Maltina nílé ọmọ ẹ̀. Wùmí ò ní jẹ́ kán wọ kitchen kan dáná fún, kò dẹ̀ ní dáná àti kitchen pa. Ìyá Mohbad wà ń bẹ̀ o. Two, àfi Spending tí wọ́n ṣe rice tán, wọ́n ṣe rice tán, wọ́n sọ ọ́ dọ̀ba sórí àga, wọ́n serve ẹ̀ ní rice, wọ́n serve Spending ní rice. Ah, ẹ wo, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń ronú pé àbí Spending.
Mummy ayé kò tán, mummy ayé kò tán mà, mummy ayé kò tán mà. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ má gbàgbé pé Wùmí sọ ní ìjọ yẹn nínú kíní ẹ̀ ní coroner inquest pé ìjọ tí nọ́ọ̀sì wá lòun ṣe rice, which is ìjọ Tuesday. Now tí Spending tó ti sọ fún wa sí pé Monday ní Wùmí ṣe rice fún òun tó ń fi kú òun bẹ́ẹ̀ níjọ Monday. Ẹ jọ̀ọ́, ṣéjọ́ 2 ni Wùmí fi ṣe rice, ṣe fried rice ni?
Mummy, ayé yín á dáa.
Just a Monday tó ṣe.
Ẹ mọ̀ pé tá a bá ń gbọ́rọ̀, tá a bá máa gbọ́ dáadáa báyìí. Wùmí láwọn ń sùn fáwọn òjì sí ti aago 11 tí ìyá Mohbad ní wọ́n pe òun.
lọ́jọ́ Monday. Spending jẹ rice tí Wùmí sè lọ́jọ́ Monday, ó fi nọ́mbà ránṣẹ́ lọ́àárọ̀ Tuesday. Ẹ̀yin ṣe ní Spending yìí, mo ní rédèrèdè Spending ti pọ̀ jù. Ìgbà tí mò ń sọ̀rọ̀ kan, mo ní wọ́n ní ó wà understandable tí Spending bá sọ pé òun kúrò lẹ́bẹ̀ẹ́ láago 11, táwọn èèyàn kan tó wá sọ pé wọ́n tún wá fàkà kíyèsí ẹ̀ sí, ó tún láago 2, ó pẹ́, ó lòun àládùúgbò yẹn láago 4. Mo ní nǹkan ń bọ̀, mo ní nǹkan ń bọ̀, ọmọ tí ò mọ̀ tí ò lè ṣàsìkò tó kúrò yìí. And I asked a question that day, mo ní kí ló jẹ́ kó ń gbọ̀n? Why is Spending always shaking? Ṣé bẹ́ẹ̀ ni anxiety mu tó ni àbó lọ́rọ̀ tó mọ̀ tí ọ̀rọ̀ yẹn ń gbé nínú? Ṣé ẹ tún ríbi tó ti lọ tara ẹ̀ sí báyìí lórí kí náà ti ń porúkọ ẹ̀ lórí VDM? Ṣé ẹ rí ibi tó lọ tẹ? Something is fishy, something is fishy. To me, I did not see Spend as a friend. I don't know anybody that is listening. I don't see Spending as a friend. Spending know everything that happened. Because in the prison or in the reminding where they keep them, Spending told Prime Boy that I just want to kill, that he just want to kill himself. Prime Boy was the one telling Spending that you don't have to do that. But you say you don't know anything. If it's with me that you just say it, let us make sure all these things. As they were saying that, message wọlé, ọba kìyìn o. Ẹ kí náà ti ń porúkọ ẹ̀? Kí náà ti ń porúkọ ẹ̀? Liam is we are missing you. Lẹ́ni tó rán ní prison, lẹ́ni tó ẹni kan detain, lẹ́ni tó ẹni òní kó forí gbọ́rọ̀, Liam ti ń miss ẹ̀. Àtijọ́ yẹn láyé Spend ti bàjẹ́, tí Spend ti ń dún kóbókòbó. Bẹ́ẹ̀ kí náà ti ń porúkọ ẹ̀? Prime Boy ní káwọn screenshot kí yẹn. Ó ní sọ́mọ̀ pé snap ni Wùmí ti bá òun sọ̀rọ̀. Ó ní Snapchat ní tán bá screenshot ẹ̀ pé Wùmí á mọ̀. Mo bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Èèyàn fẹ́ràn ẹlẹ́wọ̀n, ó ló máa mọ̀ àwọn nǹkan tó lè fi ṣe evidence, ó ló máa mọ̀. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ronú. Bàbá Mohbad ẹ̀ sọ̀rọ̀ kan fún wa, tẹ́ bá jẹ́ ká rántí. Ó ní ẹni tí Wùmí ò bá ti lè manipulate, ó ní kò ní allow ẹ̀ kó dúró lẹ́gbẹ̀ẹ́ Mohbad. Ó ní ẹni tí Spending is around 27 years, at least he's a year older than Ileri Oluwa, or is maybe right now he'll be going to 28 or something. He's a year or some months older than Ileri Oluwa, that I understand. Bàbá Mohbad ní ẹni tí Wùmí ò bá ti lè manipulate, kò ní jẹ́ kó dúró nínú ayé Mohbad. Ṣé níbi táwọn ọ̀rọ̀ yẹn ti ń yọjú báyìí? Ṣé níbi táwọn ọ̀rọ̀ manipulator yẹn ti ń yọ? 28 years, 28 years. Ẹ̀hẹ́, Dominica lórúkọ gẹ́ yẹn. You see now, ipe ẹni tí èèyàn ò bá, Wùmí ò bá ti lè manipulate, ó máa kọjú Mohbad sẹ́ni yẹn ni kí Mohbad lé ẹni yẹn sọnù. Òun ni Ìyábọ̀ Òjó gbé sẹ́yìn o, àkọ́bí Ìyábọ̀ Òjó. Àkọ́bí Ìyábọ̀ Òjó Wùnmí, ṣe rí? Ṣe rí? Tẹ́ máa ti ń sọ̀rọ̀ fún wa, ẹ jẹ́ ká máa tó, ká máa rọra, ká máa connect dot yẹn díẹ̀ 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 díẹ̀. Spending is kí ni àwọn máa ń pè ní kóòtù, àwọn tó máa lọ́wọ́ sí nǹkan, ó wà nílé Mohbad.
Accomplice. Accomplice. Accomplice.
Ayé yẹn á dá mọ́ mi wá, ayé yẹn á dá. Spending is an accomplice. Spending was in that house the day Mohbad died. Kò sí nǹkan tó lè fi sọmọ bó, kò sí nǹkan tó lè fi wẹ̀ mọ́. And let me tell everybody, wọ́n ti di gbogbo ẹrù yẹn, wọ́n ti sọ fún, wọ́n ti preempt judgement pé negligence ni. Ọdún 2, everybody agbọ̀nra nù.
Because I can remember someone telling me gbogbo nǹkan tó ń wò nílẹ̀ yẹn, negligence náà máa fi sí, and it's just 2 years. Mo ní ẹ̀ẹ́, mo ní ẹ̀ẹ́, negligence, negligence níbi tá a bọ́rọ̀ dé yìí, negligence. Well, mo máa sọ̀rọ̀ kan kí n tó round up. Wọ́n á sọ̀rọ̀ kan. Gbogbo wa tá a wà ń bí, ẹni tí Ọlọ́run ò lè mú, Ọlọ́run ò kí ń dà. Tí wọ́n ló bá ti jẹ́ pé Ọlọ́run ló dá ẹ, definitely Ọlọ́run lè mú ẹ. When someone will be telling you negligence ni, negligence náà máa pé bó ṣe wà yẹn, I just laughed. We are all here saying and your justice for Mohbad o, and for justice for Mohbad o. Not everybody want judgment.
Not everybody o.
Not everybody want that judgment to be what we want, because this is a life that was taken. If you ask me, anybody involved in the on our life Ilerioluwa, I will say it and I will continue to say it. Wọ́n gbọ́dọ̀ pa ni. If they are killed, tó bá pa wọ́n, wọ́n máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọn ò nídìí láti pààyàn mọ́, because when you kill, you are going to be killed. But kẹ́nìkan wá dé kó ní ẹ nínú òfin, negligence ló máa jẹ́. Let us leave that side. Tó bá ti ṣẹlẹ̀ sọ́mọ yín, ẹ̀yin tẹ̀ ní negligence ni, tó bá ti ṣẹlẹ̀ sọ́mọ yín, don't worry, negligence náà máa pè. Gbogbo ọmọ tẹ ẹni tẹ bá ní negligence ni kàn fi case yìí dá, àbí ni wọ́n fẹ́ fi dá. Tó bá ti ṣẹlẹ̀ sáwọn ọmọ yín, a máa bá yín sọ pé negligence ni. I look at this case very well and I was telling the person, I said, tabatẹ̀ wá sọ pé báyìí, kí ló jẹ́ kójú ọmọ yìí dá níbi tí wọ́n ti fẹ́ sin Mohbad? Ojú ọmọ yìí ti dájú, ojú ọmọ yìí ti dájú. Tẹ báyìí rí kinní yẹn dọ̀tún là ẹ lọ wò ó. Ẹni tí ẹ ní boyfriend àbí bàbá ọmọ tó ló bí tán ló kú, ìwọ ló sọ fún gbogbo ayé pé ó kú lọ́jọ́ Tuesday láago 4 tó ń sin Mohbad. The following day was around 12 and 1 or going to 2. That's less than 24 hours lójú ẹ ti dá. The soldier that Bella is mentioning in his song is, I mean, I think is what's the name? Prime Boy, because that time that this song come out, it was Prime Boy they were saying kill the person. It was Prime Boy they were saying kill Mohbad when Bella mean to sing this song. It was Prime Boy. But as time goes on, the Prime Boy was taken out of whatever. It's not Somo. It's not Somo. Zomo was another person that they import from being a military officer, and Yomi imports Zomo into it. We can hear what Dominica said yesterday. Even the so-called drug that they say he was taking before, not when he died, because ìgbà tó kú wọ́n rí nǹkan kan lára ẹ̀. Àbí àwọn dókítà wọ̀nyẹn ni, àbí àwọn pathologist wọ̀nyẹn, wọ́n rí nǹkan tó ń wá. As at the time this young man died, there was nothing. If they can find paracetamol, why can't they find drug? Telling you, the guy said, "I am not going to be taking drug again," and he stopped. And he stopped. All these people are trying to rope his death to everything around him. Everything around him. Prime Boy was in that house. He said Mohbad told them to go and buy drink. And Mohbad told Prime Boy that mo dẹ̀ ti sọ pé mi ò ní mọtí mọ́ o, ìwọ dẹ̀ ló wá o, àmọ́ àwájọ mú. Ó tán that night. Prime Boy said,
And they were not doing drug when that Prime Boy was there. Why will someone come and tell us that if they drink like that and all of them went out around the time the driver came for the show? The time the driver got there was 12. And Prime Boy was there. They only drank and go to party. And then after that, they come back again. If Mohbad take laughing gas that day or the night when Prime Boy got there, are you telling me when Prime Boy will not say what they do? And this guy called Spending have the temerity, have the liver to go and be talking like that. This guy called Spending. I've never seen a friend like that o. Tó bá kúrú Prime, tó bá kúrú ọmọ tó lòun jẹ́ Spending yẹn téèyàn wá ọ̀rẹ́ láyé, it's better you don't have one. Gbogbo nǹkan tó ṣojú ẹ torí pé wọ́n lọ́mọ ń kí ẹ, àbó bá wù mí sùn rí ni, àbó fòbò ṣe é lálejò, àbó fòbò ṣe é lálejò ni. Kí ni nǹkan tó dé tí ó wá sọ fún ẹ pé Mohbad miss, I mean Liam miss ẹ, ó dẹ̀ change gbogbo nǹkan tó mọ̀, ó dẹ̀ format ọpọlọ ẹ, ó format orí ẹ just because Liam is missing you? That word "Liam is missing you" sef, ó yẹ ká lọ tú ìdí ẹ̀ wò.
Ayé kò tọ́ mà, ẹ jọ mà. Ṣáwọn mi ìmọ̀ báyà yìí náà gbọ́ sí wọ́n ní before kì í Spending tó meet Mohbad, àwọn kan lọ starch náà, wọ́n náà dating line kan wà táwọn méjèèjì wà bẹ́ẹ̀ tí Spending àti Wùmí wà bẹ́ẹ̀. Wọ́n sọ nígbà yẹn.
Ó náà ni mò ń sọ yìí báyìí, tó bá sọ ń gbà yẹn, bóyá ó ti fi gbogbo ara ṣe ẹni yẹn lálejò rí, ká lè mọ̀, ká lè mọ̀, ká lè mọ̀, because eléyìí ó ní agbára, ó ní agbára jù. Ta ló ń jẹ́ ọmọ tẹ́ni kú gbóná pa? Òun gan ti kú, ó kàn ń rìn lórí ilẹ̀ ni. Oko ẹni tó ti kú tó rìn lórí ilẹ̀ ni. You just everything wrong. I mean, Wunmi is a shade of everything wrong in life. Wunmi Adebanjo is a shade of every wrong thing in life. Tó yẹ pé kéèyàn máa gbàdúrà pé kí Jésù ọba ayérayé kó má jẹ́ kí ọmọ èèyàn pàdé irú Wùmí. As a friend, téèyàn bá lọ́mọ obìnrin, Wùmí ò wọ́ ọ̀tà ẹ̀ tó ọmọ èèyàn fi ń ṣọ̀rẹ́. Ká máa sọ ọmọ èèyàn ọkùnrin débi tí wọ́n ti fi ń ṣèyàwó. Dominic tán rò bóyá kò lè gbójú síta, ó gbójú, ó jókòó ká, ó kọ́wọ́ ẹ̀ sára, ó sọ gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ. Ó sọ everything tó fẹ́ sọ. Mo dà pé mo ti ẹ̀rí ibì kan tó sọ pé Wùmí níròkà kan tó máa fi ń ṣe, tó máa fi ń bá Mohbad fa wàhálà. Ọlọ́dàrẹ́ ẹsẹ̀ méjì ń jáde. I said there was a ring tí Wùmí ṣe tó fi ń bá Mohbad fa. Tẹ bá gbọ́ ọ̀rọ̀ Lady Dominic yẹn dáadáa, nǹkan tó mú wọn kúrò nílé Naira Marley kó tó di pé ìjà ṣẹlẹ̀ was Mohbad telling Wùmí pé òun ò ṣe mọ́. Wùmí ní kọ́ lọ bá òun bẹ́ẹ̀. Wùmí tó ń pariwo pé ó máa bẹ òun, ó máa bẹ òun. Nígbà tó ti sọ di, ó ti sọ di kí náà ti ń porúkọ ẹ̀ gbẹ̀wù dání. Ìgbà tó rí ẹ pé tó ń gbélé nílé Naira Marley, wọ́n ló sọ pé òun ò fẹ́ ẹ mọ́, kó máa lọ, pé òun ní òun lára. That's why tó lọ sọ fún bọ̀bọ́ tó yẹ Maisi àti girlfriend ẹ̀ tó fẹ́ bá yín parí ìjà kó tó di pé wọn ò tiẹ̀ sọ̀rọ̀ ọjà yẹn. Ẹjọ́ náà ní Mohbad yìí rò pé wọ́n bẹ́ẹ̀ sùn nílé Naira Marley, ipe ó dẹ̀ sọ orúkọ ẹni tó bẹ́ẹ̀ sùn fún Maisi ṣé lágbájá báyìí, girlfriend ẹ̀ wá bóun pòun káwọn mi àti boyfriend tòun tó ń bá sùn. If everybody can be seeing you on dating side, if everybody, why tí a máa rò bóyá Spending ò fòbò ṣe Spending lálejò? Why wọn lọ sí Kenya o, ó kàn rí Spending bẹ́ẹ̀, ó dẹ̀ sọ Spending dọ̀rẹ́? Tí ò bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀, ṣé Spending ló dáa jù ní gbogbo àwọn tí Mohbad ti rí rí ni? Ṣé Spending ló dáa jù tí Mohbad ní gbogbo àwọn tí Mohbad mọ̀ láyé látìgbà tó ti ń gbúrò ni, látìgbà tán ti bí i?
Tó wá jẹ́ wọ̀lúwa ní kẹjọ form memorialization. There must be something between that thing. Wọ́n dẹ̀ sọ pé Wùnmí tí ò bá ti lè káwọ́ ẹni yẹn, kò ní gbà láyè kó wọn kó máa tẹ̀lé Mohbad. Ṣojú lásán ni Spending gbọ́mọ dání ni tó di gbẹ̀wù dání. Wọ́n lọ ṣe ṣó, òun ló gbọ́mọ dání nínú mọ́tò, kò bọ́lẹ̀, kò bọ́lẹ̀. Wọ́n ju ọmọ sórí àga, òun ló gbé ọmọ. Ṣebí DJ bá mi àbí òjì, ṣebí ẹnìkan náà jókòó sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ ẹni yẹn ò ṣe gbé ọmọ yẹn, ẹni yẹn ò ṣe gbé ọmọ yẹn, tó jẹ́ pé Spending ni bàbá àbúgbò, òun ni bàbá àkókò, òun ni gbọ́mọgbọ́mọ, òun ni gbọ́mọgbọ́mọ. Àwọn mélòó ló wà nínú mọ́tò? Driver ní, driver sọ pé Darusha jókòó síwájú, Mohbad jókòó sí owners corner, Wùmí jókòó tì, Prime Boy jókòó tì, Spending jókòó sẹ́yìn, OG jókòó sí ẹ̀gbẹ́ Spending. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, kí ló dé tí OG ò jáde? Kí ló dé tí OG ò jáde? They know too much. Eh? They know too much. Spending is not just saying the truth. Spending is a pathological liar. Spending is a pathological liar. You can see his body language. Out of the three or four people that VDM have interviewed, you can see his body language. You can see the way he came out to malign the person of Ilerioluwa. Yeah. He came out to malign that guy. Kí ló rí sọ? Are you telling us now pé drug tó mu láàárọ̀ ọjọ́ tó wà ń bẹ̀ nígbà tó ń serve ẹ̀ ní rice, ṣóun ló pa á? Àárọ̀ ọjọ́ tó wà ń bẹ̀, wọ́n fún ẹ, wọ́n ṣe rice fún ẹ, Wùmí ṣe rice fún ẹ, torí pé wọ́n ní Wùmí ò kì í dáná. Torí wọ́n sọ pé Wùmí ò kì í dáná, you are coming now to tell us pé Wùmí ń so oúnjẹ nínú ilé. Ìwọ nìkan dẹ̀ ni Wùmí máa ń fún lóúnjẹ. Gbogbo àwọn tó wà mẹ́tàn ní, in fact, ìyá Mohbad tó bí Mohbad, Wùmí ò wọ kitchen kó dáná fún rí. But let me tell you, ìwọ nìkan ni Wùmí máa ń dáná fún. Sábà wí tán sìn, wọ́n máa ní ẹ ò mọ nǹkan tó mọ̀ ló sọ, ò mọ nǹkan tó ò mọ, ẹ ò sọ nǹkan tó mọ̀ o. Torí ìwọ náà ló sọ pé Ìlérí Olúwa wá báyìí níbi tí wọ́n fi ẹ́ sí tó ti fẹ́ lọ bu omi, ó dúró dẹ̀ sọ fún ẹ pé ìwọ ló lè táṣìírí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn. Spending, ìwọ nìkan lórí Mohbad báyìí láfítà tó kú, ó dẹ̀ sọ fún ẹ pé ìwọ ló lè sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn. That's why tán bá béèrè question lọ́wọ́ Spending anywhere, ó máa máa gbọ̀n ni, because ó mọ̀ too much, but ó dákẹ́. A dẹ̀ máa tú di gbogbo yín síta. Tony, thank you for having me. Thank you. Let me go and manage and take my work. I don't want to stay at home. Thank you, everybody. In case of Timothy and that man, Timothy Adegoke and that Baba in Osun State. Toyin, please mute yourself. In Osun State, it was the secretary that break the camel's back. In this case, Mohbad told Spending that Spending, you are the one that can break the camel's back. Meaning that even though if we all claim there is a, if we are all saying that there's a oath in the house, if Mohbad can tell Spending like that, that means Spending was not involved in that oath. So why is Spending keeping quiet? Spending told people one or two things on phone. Because when people are talking, I don't listen to what they say that is long. I just want to know where are they coming from and where they are going. Me, I will just put it together. Spending, the person that Spending spoke with said, Nígbà tí wọ́n ti ń gbé Mohbad láti yàrá kan sí kejì, why? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ lè gbé láti yàrá yẹn lọ sí hospital? Ẹni tí wọ́n sọ̀rọ̀ fún tó jẹ́ Kudiriski, mo di point yẹn mú. I'm looking for where that point will come again, and nurse corroborated it, meaning that Spending actually told Yeye Kudi so many things. I'm not saying that Kudi has done well in justice for, because if someone tell you something and you went to sell it and collect money, or you sell it for your freedom, that means you have destroyed everything. Immediately, Kudi come on social media to say that, ah, Spending told me so much, I will help so much, la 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 la. Immediately, Wunmi pick her phone, call police and say, "Go and give me Spending phone," and start saying, "Liam is missing you." And Liam is missing you, shut Spending mouth for the rest of Spending life. Lẹ́nìkan máa wá débi, a máa sọ pé ẹ Spending yẹn, Spending yẹn, Spending ò mọ nǹkan kan. Nǹkan tí Spending mọ̀ ó pọ̀ rẹpẹtẹ. Ẹnìkan kọ síbi, ó ní, "Queen, you are not helping Spending." Yes, Queen is a lawyer, and I always say that if someone gets a lawyer, the lawyer will save you 50%. You have to work to save yourself the remaining part. If a queen is a lawyer and Spending have lawyer in Nigeria, how will they allow Spending to say what Spending know when people have sold the information for money? And that's why Spending will keep putting himself in trouble. And that's why they will come out and say, they see it as negligence. But níbo lẹ ti rí negligence? Negligence. Tó bá jẹ́ negligence ni, ó yẹ kí Nigeria police kan sanwó fún Prime Boy padà for them to arrest Prime Boy and keep him away for 3 to 4 months. When they say Prime Boy was one that fought Mohbad, they declare him wanted. When the table turned and it's Wunmi that fought Mohbad last, did they declare Wunmi wanted? I'm sure they will. I'm sure they. So that means ẹni tó rò bóyá Wùmí ò mọ̀ ìmọ̀yàn, Wùmí mọ̀ kankan, Wùmí mọ̀yàn. Ẹ kí ló ń porúkọ máa tó gbé lọ kọrin? A ní à ń wá fídíò ibi tí Mohbad ti kọrin ní Manchester tó gbé lọ kó tó kú. Iṣẹ́ wo ni Mohbad lọ bá wọn ṣe ń bẹ̀? Wáyé tí Paul náwó sí Mohbad out of àwọn olórin? Ẹni mélòó ló kọrin níbi tí Mohbad ti kọrin? Àbí Mohbad nìkan ló kọ orin láti alẹ́ di àárọ̀? Me, I want to know, because mo máa ń rí i pé tó bá gbá Àṣàkẹ́ lọ kọrin, tó bá jẹ́ Àṣàkẹ́ ló ní show, ó lè pe àwọn olórin bíi márùn-ún àbí 10 múra ẹ̀, wọ́n máa kọrin. Tó bá dẹ̀ jẹ́ Àṣàkẹ́ nìkan ló fẹ́ kọrin, kò sí bí ó ṣe ní ní àwọn collaborators. Àwọn wo ló bá Mohbad kọrin ní Manchester? Polo, partner Ìyábọ̀. Àwọn wo ló bá Mohbad kọrin ní Manchester at that time tẹ́gbẹ́ lọ? Kí ló lọ ṣe fún yín? Kí lẹ ní kó wá ṣe? Iṣẹ́ kí lẹ gbé fún Mohbad? Ṣé ẹ gbé Mohbad from Nigeria lọ sí Manchester lọ kọrin lábẹ́ bẹ́ẹ̀dì ni tán ò fi ní rí fídíò ẹ̀? This one now, it's not that àwọn people yìí parọ́. Where are the videos? If Asake sing in a stadium or in a hall and people went there, they will record and they play it online. Orin tí Mohbad kọ ní Dubai, maybe in 2020 or 2021, nígbà tí Mohbad kú, àwọn tó attend ẹ̀, wọ́n play ẹ̀ ní YouTube, wọ́n play ẹ̀ ní Facebook, we saw it. Àwọn ibi tó lọ nígbà tó wà lọ́dọ̀ Naira Marley tí Paulo dà, ibi tí Mohbad tẹ̀lé help tó ti lọ kọrin. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wo bí Mohbad ṣe bọ́lẹ̀ nínú plane ní Manchester. Ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ ṣe send ẹ̀ off ní Manchester.
Ẹ jẹ́ ká wo bí Mohbad ṣe dé Nàìjíríà. Ẹ ya gbogbo fọ́tò wọn, fídíò wọ̀nyẹn síta. A ní Ìyábọ̀ Òjó ò ní kú resẹ́ àti Polo. Mo rántí ọjọ́ tí bàbá kan sọ pé, "We heard that you take him and you have not paying." Bí Polo ṣe gba náà jẹ nìyẹn. Ẹ jẹ́ ká wo bí tẹ́ bí Mohbad ṣe bá yín kọrin, ṣe bẹ́ẹ̀ yín lẹ mú lọ kọrin, ẹ̀yin lẹ ràn lọ́wọ́. Ẹ jẹ́ ká wò ó. Ìyábọ̀ Òjó, I don't know if someone will cut this and you see it. Paulo, the video of how Mohbad perform and everywhere you say you send him and he went to perform, please, you want to see it. If you invite him to come and open a restaurant, if you invite him to come and open something or to come and perform in a birthday party, please let us see the video. Paulo, showbiz, let us see it. Don't all the you said Mohbad confide in you. Where is the picture? Where are those things that we can use to know that, oh, you are the one? Where is the picture you take with Mohbad? Iyabo Ojo, when celebrity go out to go and work, where are the videos? Tẹ́ bá yà.
Omi ayé kò jọ ẹ, please ma, ẹ má bínú ma, ẹ lọ jìnnà nìyẹn pé Àṣàkẹ́ ẹ sọ́ọ̀nì lọ wọn tó kọ kókó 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 kó pẹ̀lú Diamond, ṣé wọn ṣó wọn ni pẹ̀lú Paul tó ṣe bí ọ̀rọ̀ ń bọ̀ tó yí gbà tí Tiwa Savage, ṣé wọn àárí ẹ̀ wò ni bọ́n ṣe ń láàjì, bọ́n ṣe ń ṣe orúkọ ẹ̀, bọ́n ṣe ń pick? So you are right ma, I need the video.
Aláfẹ́risẹ́, we want to see all these people. Ìwé lè tẹ wá gbé mọ̀.
Mummy Ayékọ̀tọ́, Mummy Ayékọ̀tọ́, one music African Fest ni Paul lóun máa ń ṣe, and gbogbo àwọn program, gbogbo concert yìí ni gbogbo àwọn other musicians ni wọ́n ti ń play tó yẹ pé you will see the video online. Why this particular one? Why tá a ṣe rí ti Mohbad?
Àárí o.
Because ohun tó claim ni ẹ pé he came from my One Music African Fest. Tó bá pẹ́ bẹ́ẹ̀ ni, where is the video?
Ìgbà tó tiẹ̀ welcome ẹ̀ ní Manchester, kó jẹ́ ká wò ó. Ìgbà tó ń send ẹ̀ off ní Manchester, kán jẹ́ ká wò ó. Ibi tó ti lọ perform ní first of first One Music Fest, kó jẹ́ ká wò ó. Account tó wó gbàdọ́wọ́ Mohbad, kán jẹ́ ká wò ó. Àbí Mohbad bá wọn gbé ọjà tán wá ní wọn fẹ́ káṣírí tú tán, eliminate ẹ̀, àṣírí wọn máa tú. Wùnmí, DNA is a must. DNA is a must. Something is fishy. DNA is a must. Thank you, everybody.
Thank you, ma. And this is a clarion call for Queen that is always going from one platform to the other, jumping up and down for Spending. Let me tell you, Queen, there is no way you can be a lawyer and you will allow Spending to be doing what she is doing. Because this same Spending made us to understand that he left Mohbad's house on Monday, forgotten the testament of Wunmi in coroner inquest, that it was on Tuesday when the nurse came to the house that she was cooking fried rice. She had made the fried rice because she wanted to celebrate Liam's fifth month birthday. And now, Spending went to the platform, to VDM's platform, to go and say Wunmi served him rice. What he did not even say in coroner inquest. He didn't even mention it, that he was served rice on that day before he left Mo. He said he left Mohbad's house at 9 o'clock. Later, he said he left at 11 o'clock. Now he's claiming that he left around 12 3 in the afternoon.
Mommy Ajia, that's the confirmation.
Yes, ma'am.
That's confirmation of Mohbad by 11th. That's just the confirmation. It's the confirmation that Mohbad died 11th and that this guy was there. Spending was there. The confirmation.
Yes. So because if Spending was saying that, according to him, when he went on VDM's platform, he said everything the driver said was correct, was true. And one of the things the driver said to VDM, that everything that happened to Mohbad happened to Mohbad from The night, the early morning of Monday, before he left around 11 o'clock on Monday morning. So Spending confirmed it that everything the driver said was true. He doesn't want to use his mouth to say it, but he was attesting to it that everything the driver is saying is true. And so definitely, the rice we're talking about that Wunmi claimed that she cooked on Tuesday was actually cooked on Monday. But because they are trying to remove all the activities of that Monday, they are trying to shift it to Tuesday to suit the narrative they've already dished out to the public. That's why you can never see them saying anything pertaining to that Monday until the driver show face in the court. But Queen, you quickly come out and be saying that Spending, everything she said is what he knows, including this lie. And when you go back to that video of Spending with VDM, there is something in that video when VDM was saying to Spending that how long were you being detained in the prison? He said 4 months. He said they detained me for 4 months. Oh, I didn't even see anything. Even the immunization. He wanted to say something about the immunization before he actually realized that I think I'm going off the point. And to me, it's as if they promised Spending that is going to be the in charge of that immunization. Because he wanted to say something concerning that immunization before he just quickly cut off the whole thing. There is a lot of things that Spending is saying that is not being truthful. They ask you that does Wunmi drink? He said a little bit. He can't say. Does she smoke? He said no. But there is video evidence everywhere that she smoked laughing gas as well. But you are quick. You are so quick to always cover Wunmi. Ṣé wọn náà ń jẹ lára Wunmi ni? Because ọmọ Mohbad, ọmọ yìí gan, this particular boy gan tó ń jọ gbogbo èèyàn kiri yìí, ó jọ̀wọ́ náà. The boy looks like you as well, Spending. Are you part of the people that put it to Wunmi? Tó jẹ́ kó bí ọmọ tó ń dalẹ̀ ayé láàmú kiri ni? Are you part of them? Because I don't understand why you are so being defensive when it comes to Wunmi. You are always defending her. And which you know that it's a lie because it's all this thing all over you. You can't even hide your body language because you know you are just saying it with your mouth, but your body is telling you, selling you out and saying to the public and you are lying. Me, I'm not even me. Káànú ẹ, ẹ̀wọ̀n na prison. Àìmọye Spending lálágbọ́n. You are going there. And there is nothing like negligence on this case of Mohbad. There is nothing like negligence. You are all accomplice. You are accomplice to murderer. Every one of you. And you will go down for it. Whatever they promised you. Tó bá sọ pé wọ́n promise ẹ negligence just one year ni, just it's a lie. Queen nìkan sì máa wá láti ìlú òyìnbó máa wá defend ẹ ní court. Níbi tá à ń lọ yìí. We are not going to keep quiet. And look at Wunmi. Wunmi that went on Truth's podcast, telling them that the people that have been helping me, that has been serving, they are taking care of me and my son. We are Bella Shmurda, Ayan, this is Zekidiko, the same set of people. And this same Bella Shmurda that you are talking about is the person Wunmi was telling Naira Marley that he introduced Mohbad to ice, to drugs. This same Bella Shmurda ni o, tí Wunmi sọ pé òun ló ń tọ́jú òun yìí, òun ni Wunmi sọ fún Naira Marley àtàwọn tó súnmọ́ pé òun ló introduce Mohbad sí gbádámúmu. And you said Wunmi is not a manipulator. Gbogbo èyí tẹ́ support Wunmi, lágbára Ọlọ́run, àwọn gbogbo èso tó jáde lára yín, ó máa fẹ́ obìnrin bí Wunmi. Èyí tó jẹ́ ọkùnrin nínú wọn, ó máa ṣàgbákò ọkùnrin, ó máa ṣàgbákò obìnrin bí Wunmi. Èyí tó jẹ́ obìnrin nínú wọn, ó máa ṣàgbákò ọkùnrin bí Wunmi. Ó máa wá pa gbogbo wọn fún yín. Tó bá ti wá pa wọ́n fún yín, tó bá ti jẹ́ tó bá nídìí èèyàn, ẹ̀ ní rí èèyàn tó bá dìde fún yín. Ó máa pa wọ́n lápàgbé ni lágbára Ọlọ́run.
Torí lórí burúkú èèyàn ló máa gbé gbogbo nǹkan tá à ń sọ yìí, tó dẹ̀ ìmọ̀ wá sọ pé widows victimization. Wunmi doesn't know anything. Olórí burúkú èèyàn abiagba. Torí mi ò mọ tẹ́bí ìmọ̀ tẹ́fẹ́ gbà. We are talking about that the country should be good. Ẹ̀yin náà lè máa tètè bọ́ sórí kí lè wọ́n ní Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá. But we are in the right course to make sure that that country become a sane country. Ẹ̀yin náà lè máa bọ́ síta, lè máa sọ nǹkan mi, lè máa fún yín lówó, owó tí ò lè làrọ̀ yín, owó tí ò lè là yín, lè máa fi máa ṣe, lè máa fi máa ṣe, lè máa fi máa ṣe èké, lè máa fi máa ṣe ọ̀tẹ̀. Kí ló dé? In something that is obvious, ohun tó lajú sí yín báyìí, tó kọ́ tó tọ̀ síwájú yín bí ìmọ́lẹ̀, ẹ tún faṣọ bò ó, ẹni ẹ fọ́jú, ojú yín máa fọ́tọ́ ní lágbára Ọlọ́run. Torí ẹ rí, ẹ lànà, ẹ lajú sílẹ̀ báyìí, ẹ rí òtítọ́ níbẹ̀, ẹ jẹ̀ fẹ́ kọ. You want to turn a blind eye to this, to the truth. Ojú yín yẹn ò ní làmọ́, ó máa fọ́kù ní gbogbo èyí tẹ́ ẹ support Wùnmí, torí olórí burúkú ni yín. You are all evil, evil people, evil set of people. Lágbára Ọlọ́run fẹ́, gbogbo ọmọ tó bá tara yín jáde, lọ́kùnrin lóbìnrin, obìnrin bí Wùnmí lọ́kùnrin ló máa fẹ́, obìnrin bí Wùnmí lóbìnrin ló máa fẹ́. Ọ̀wá nífẹ̀ẹ́ lásán, ó máa pa gbogbo wọn, gbogbo wọn báyìí lọ́wọ́ kan wọn, àwọn pátá wọn náà máa pa. Tó bá dijọ́ tẹ bá ní ìdíjọba ń ké síta, ẹ̀ ní rí àlànà tó máa dìde pẹ̀lú yín, because this is pure evil. Wunmi Cynthia Adebanjo, she is a manipulator. She is dangerous and so harmful to society. But I don't know why Lagos State government continue to be shielding this lady. Babajide Sanwo-Olu, Wunmi Cynthia Adebanjo, she is evil and dangerous to society. She is dangerous to Lagos State. Why are you shielding her? San Lawal Pedro, why are you shielding Wunmi Cynthia Adebanjo? Kí lẹ̀ shield ẹ̀ fún? This lady is a murderer. She's evil. Why are you all shielding this lady, the Nigerian police? What is going on? Inspector General of Police in Nigeria, Baba Egbetokun, why are you not interfering in this case? This lady is evil and dangerous to the society. What is going on? President Bola Ahmed Tinubu, you cannot turn a blind eye to what is happening in Lagos State. We all know the way you fought for that Lagos State. You fought for that Lagos State and do everything in that state. Don't allow all these people to ruin it for you. Wunmi Cynthia Adebanjo is an evil. What is going on? You all need to do the right thing. Ẹ ṣe nǹkan tó jẹ́ òdodo, nǹkan tó jẹ́ òdodo. Because ọmọ yìí, ó mọ nǹkan kan tó pa ọmọ Ìlérí Olúwa yìí. And she refused to talk. She manipulated the whole world because Mohbad case is not only for Nigerians. It's for the whole world. It's global case. And everybody is looking at this case. Gbogbo ẹ̀ lọ́wọ́ wa. They will always say it to you people, to us, that Nigerians cannot do anything right. Nigerians cannot do anything right. Nigeria as a country can't get anything right. If truly, Baba Bola Ahmed Tinubu, you want the best for Nigeria, prove it to us from this case of Ilerioluwa. Ẹ fi wọ́n wá. Ẹ fi wọ́n wá pé you truly want the best for Nigeria and Lagos State. Ẹ má jẹ́ kí olóòótọ́ kó kú sípò kà. Ẹ má jẹ́ ká ṣe bí máa rìn káàkiri. This lady is dangerous. She is a manipulator. She manipulated the whole world, making us to feel to look to another direction when it comes to Ilerioluwa spy. Ẹ má dákẹ́. Don't turn a blind eye to this. We need justice for this boy. We are not going to keep quiet. We will not keep quiet. We are not going to bow down. We remain resolute. Whatever that is coming out from coroner inquest tomorrow, I know, if truly everybody are human, you are doing everything because of humanity. And as the judge and everybody, you will not give us any advice to the DPP without mentioning Wunmi Cynthia Adebanjo, without mentioning Adura, without mentioning Darosha, without mentioning lifestyle, spending.
Including every other person that is in the house. Torí gbogbo wọn lọ́mọ tó pọ̀ ọmọ yẹn. Everybody is telling us that Lekki is another world entirely. They are making us to understand that whatever that happened in that axis, wọ́n ti ṣe láṣẹ gbé nìyẹn. Kí ló dé? Why must it be like that? Kí ló dé tó ń pa àwọn ọmọ lọ́mọ? Kí ló dé tó ń ba àwọn ọmọ lọ́mọ láyé jẹ́? A young child can never go there and say, "I want to go and live in Lekki." Ọmọ fún wọn ní gbómu tán ni, ọmọ báyé wọn jẹ́ tán ni. They will introduce them to everything that is going on there. What is happening in Lagos State? What is happening? Ẹ pè wọ́n ní young shall go. Wọn ò lè go bá kankan. Ẹ ti bà wọ́n láyé jẹ́ tán níbi ìmúkúmu. Kí ló dé? We are not going to keep quiet. We are not backing down. Ilerioluwa will get justice. And the true justice is deserved. Wunmi Cynthia Adebanjo will go down for it. And it's not for negligence. We will not accept negligence from you people. Torí ọ̀pọ̀ ọmọ yẹn, ọmọ ọmọ pa ni. The pathologist said Mohbad kpai slowly. Wọ́n wú ọmọ yẹn títí ọmọ yẹn fi kú ni. Wọ́n wò síbẹ̀ títí ọmọ yẹn fi kú. Wọ́n wá dé mọ́nu ilé. Wọ́n wá dí ọmọ yẹn mọ́nu ilé láti on the 11th. Wọ́n dé mọ́nu ilé síbẹ̀. Ẹ wá bàtà fún wa ọmọ yẹn kú lọ́n the 12. Ọmọ ẹ wá fún wa ní different death kìíní. Ó kú kan air infection. Ó kú ní kìíní kan. Ó kú ní kìíní kan. If the driver said they called him at 9 a.m. in the morning on Tuesday, on the 12th, that the person that you took to the show on Sunday is dead, you should go and report yourself to the police, nearest police station. And his boss called him at 11 o'clock, 11 to 12 on that same Tuesday, that the person that he took to that show is dead already at 11 to 12 p.m. And Wunmi Cynthia Adebanjo claimed that Mohbad died at 3:20 in coroner inquest. Then can't you see there is something sketchy? Can't you see that there is something they are hiding? If Mohbad has already died at 11 when they called the driver, why is Wunmi saying it's 3:30 in the afternoon again? Why is she saying 3:20? Ah ah, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run náà. Ẹ̀yin abiyamọ kan jẹ́ ìjókòó, ẹ jẹ́ support ẹ̀. And the doctor said the body they brought to the office is already on stage 2 of death. Rigor mortis are setting, which means the body has been dead for more than 3 hours. Ọmọ yẹn ti kú more than 3 hours. Gbogbo eyín ẹ̀ ti papọ̀, all the teeth and everything is gone. There is black spot on his palm and everything. But the only thing is they pour water on his body to depress or to suppress the smelling, because ọmọ yẹn ti kú tipẹ́, to make it look like ọmọ yẹn ṣe kú. When the doctor was asking them, interrogating them, they said he just collapsed. And the doctor said, he said to them that the corpse that he's looking at is not something that just happened. Okay, take this report, take this body to the morgue. And the wife, the partner, Wunmi Cynthia Adebanjo, collected the report from them. And she refused to take that body to the morgue because she knows when they took that body to the morgue, they are going to examine that body. They will know when that body passed. And the doctor has already wrote something in that report that will open their yash. She refused to take that body there to the morgue, and she took that body back home. And taking that body back home, Darosha no one embalm it. Darosha embalmed that body. Boluwatife Adeyemo, he said he embalmed that body. Every one of them is going to face the law. Every one of them. If you are saying the nurse is going to be charged for negligence because he's a quack nurse, he doesn't have the right certificate to apply to get to treat Mohbad. Ẹ jọ̀ọ́, ṣé Darosha Adeyemo, Boluwatife Adeyemo has the right? Well, is he certified to embalm a dead body? Is he certified to embalm a dead body? Torí.
Rò pé gbogbo ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, gbogbo ẹni tẹ́ ń give report fún, gbogbo wọn lórí wọn ò pé àbórí wa kú as a Nigerian? No, we are not daft. We are one of the smartest and intelligent people in the world. Orí wa ò kú. Àjẹmọ́ tá à ń ṣe. That man, the father of the deceased, took that body to the police station. The right thing to do. The police did not even check the body to even see that they've already embalmed that body. Wọ́n ti ẹ̀ wọ́. And we said we have an institution, a failed one, failed one, failed police force. Shame on you people. Shame, Lagos State government. That police station needs to be closed down because gbogbo àwọn tó wà ń bẹ̀, ẹranko ni wọ́n wọ́n. They are not qualified to be called a policeman. Gbogbo aláwa nílùú òyìnbó náà, àrí táwọn ọlọ́pàá ṣe ń ṣe náà. Why is everything so wrong in Nigeria? Why is everything so wrong in Nigeria? There is this news coming out yesterday about a man that died in Anambra since last year. I think he's a realtor or something. He's a developer. His wife is calling for justice for that man. He's the first author that the government, the police in that state did not do anything to the case. They are trying to cover it since last year November. Wunmi Cynthia Adebanjo today, as a claimed partner of this boy, she has never for once come out and said, "I want justice for Ilerioluwa." And you said there is ejò lọ́wọ́ nú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, we are not going to keep quiet. We will continue to be talking. We will continue to be calling you guys out until you do the right thing. And that justice will get it. Lágbára Ọlọ́run. Gbogbo èèyàn lórí burúkú tẹ wá support ọmọ yìí fún wà bàjẹ́. And I repeat it again. Obìnrin bíi Wùnmí ní gbogbo ọmọ, gbogbo èso tó bá jáde lára yín lọkùnrin máa fẹ́. Ọkùnrin bíi Wùnmí, in Wùnmí's character, ní gbogbo ohun tó bá jóbìnrin lára yín, gbogbo èso tó bá jóbìnrin lára yín ló máa fẹ́. Ọmọ wa pa wọ́n tí Wùnmí ṣe pa Mohbad. Tó bá wá dìgbà tá a bá sunkún jáde, ẹ ní rí anybody dìde fún yín. You will never see help in different angles that will help you guys to seek for justice for your child. Bẹ́ẹ̀ jẹ́ ló ṣe máa rí lágbára Ọlọ́run.
Àṣẹ wá.
Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ìkà gidi. You can't silence us, and we are not going to keep quiet until the right thing is being done. Àní gbà, àdẹ̀ní dákẹ́. Wunmi Títí Adébánjọ needs to be taken off the street of Lagos State because she's dangerous. She is a manipulator. She is a murderer. Tẹ bá múyàn tẹ́ ẹ̀ tí yàn mọ́lé fún ẹ̀dìyẹ, tẹ́ ẹ̀ tí yàn mọ́lé pápá ọjì generator, ẹjọ́ ẹni tó pọ̀ dídí èèyàn kọ́. Somebody that kpai a human being and you refuse to take that person in because of what? We are not keeping quiet and we are not backing down. And that DNA must be done. Baba Aloba no wo gbọ́mọ̀lẹ̀. He wants to know if truly that boy is for Aloba. And your godmother, Iyabo Ojo, she said the maximum the man is going to do is just to say that if Wunmi refuses to do DNA, the maximum man will do is just tell her, you can my child, you remove the child, the name from the child. Yes. Tó bá ṣe DNA, that child refused to be Aloba. And everything that belongs to Ileri Oluwa will one pin will not go to you, will not even go to that child. Àbá yín pò, á pò débi tó yẹ ká pò dé. Gbogbo nǹkan tó bá náà wá fi pò pẹ̀lú yín. Tí Ìyábọ̀ Òjó bá fi ẹ́ lọ́kàn balẹ̀ wípé the maximum tí mo bá lè ṣe ni kó yọ orúkọ yẹn kó ní kó yọ orúkọ yẹn kó lórí orúkọ Liam. Tó bá ṣe ń yọ orúkọ yẹn kó ní orúkọ Liam sẹ́, one pin of Ileri Olúwa will not get to that boy. One pin. Nínú àfọwọ́ tó bá ṣe DNA yẹn, if you don't do that DNA, one pin of Ileri Olúwa will not get to that boy. So if they are giving you that courage that you can remove that child's name and you want to come and claim anything, ó tọ́ rẹ on your own ló wà. Àwọn olórí burúkú dédé yìí, òun náà ní tiẹ̀ náà ti ń ba yẹn. Gbogbo ẹni tó bá ṣe dáadáa, á rí bí á rí dáadáa gbà. Ẹni tó bá ya burú, á rí tiẹ̀ gbà. Ilé ayé yìí lóníkálukú ti máa kẹ́sùn ẹ̀kọ́ tó kú. Let me give somebody else a chance to talk. Thank you very much. Thank you for listening to me. Justice for Mohbad.
Ratel Tóyìn Pèpèrè, are you there? Kò sí mbẹ̀. Thank you, Ajia.
Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. She really spoke well. God bless you, ma. Let me just say something, right? The Yalaja queen, ṣé abiyamọ ni? Ẹjọ́ tí Ọlọ́run, ṣé abiyamọ ni? And to me now, it's so obvious that queen àrètí petition yìí o, UK lèmi wà, America ló wà. So you have been supporting Wunmi all along and you be coming, baba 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 baba. Ṣẹ́rí gbà mí kan, ká wà careful, ká má wà ká wà stand well well, ká stand lórí ẹsẹ̀ wa méjèèjì. I remember on Lati Ogunfe platform, OBO Ọbẹ̀, then she was like, "Oh, yes, even it got to a stage, I said, ó ti tó." Even me and Honourable York afẹ́ bí afẹ́ a clash ìjọ ẹ̀ sọ́wọ́ tí Honourable York ní ètò wa ní kó dákẹ́, kó má dá kinní kan fún àṣé ẹni bí ni tó bá jẹ́ obìnrin. In fact, maybe I advise àwọn lawyers mi, bàbá àwọn tó bá nọmọ tó lọ fún lọ, ẹ má lọ fún criminal kinní o. Irú báyà ló ti torí obìnrin yóò lójú àánú, báyà kẹ lọ fún dá wọn. Èmi ò mọ orúkọ tí queen tó dẹ̀ ló nọ́mọ ìwò tún náwọn ajá. Nǹkan kan gbọ́dọ̀ ra àwọn ajá nílùú tó wà nílùú ìbò. Ó gbé wọn mọ́ mú wọn lọ fún work gan, wàhálà ni. Ó gbé wọn lọ sí vet, wàhálà ni. Ah, you are not, in fact, you disappoint me as a woman. Eh, jẹjẹ nǹkan tí ọmọ yẹn mọ̀ ló sọ ọ́ tẹ̀ ní ká máa fún ẹ látẹ̀ṣọ́, but we need to say this. Ọmọ tó ti ṣẹlẹ̀ àwùjọ ní ẹgbẹgbẹsẹ. Spending is rich. Oh, he used to be rich. Ìmọ̀ lórí richness ní ọlá rẹ̀ rich, ó rich ló gbowó kiri tó ní kó fi bail ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ fún lówó ẹ̀yìn ṣe gbé lówó tó gbé sílẹ̀. Come on, ṣé bá bí amọ̀dé tó preside over the Adégòkè àdì Timothy issue pẹ̀lú ẹ̀ náà ṣùgbọ́n gbógun tì. God bless àwọn màmá wa Ṣótádé àbí mọ́mí ti coroner inquest. Ẹ ti mọ̀ pa bí amọ̀ ni torí náà Wùmí àti Mohbad, ẹ dákẹ́ bẹ́ẹ̀. Bàbá ló lórí ó dá káwọn obìnrin ìyá máa ṣe báwa la bí àwọn ọmọ wa sílé ayé. Àmọ̀ pé àwa nìkan kọ́ la ṣe, ṣùgbọ́n àwa la carry more body jù. Àwa gan ni upbringing àti àdúrà àti gbogbo ẹ̀. Now you are supporting a criminal. Spending is a criminal. Onírọ̀ òṣì, olórí burúkú láyé àti lọ́run ni. You are not coming for him. Èmi ti rí láti jọjọ yìí, and I'm happy one of us, Mọ̀mí Yétì, ti sọ pé she really challenge you. Mi síbẹ̀ ẹjọ́ yẹn náà pé alábòsí ni ẹ, but when you came for her, I was there. Torí yes, she has said it the way she said it as abiamọ tó foyún gbónú, tó fi inú gbóyún, tó fọmọ lọ́yàn, tó bí jáde láti inú ìdì. Onípàṣẹ mẹ́ta ni mo sọ yẹn. Àṣẹ tọ́lọ̀ fún wa nìyẹn. Tí wọ́n bá fi sọ̀rọ̀ òdì séèyàn, tí wọ́n irú tí Mohbad, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ tá máa result sí nìyẹn. Ó ti ń lọ sójú ẹ̀. You see, I can't get where I can't understand. Ó ti wá jẹ́ pé so we are not supporting Wunmi. Wọn náà ló lọ tú ẹ ẹ ada universe. I went to check yomu ìyomu ẹ oríkọ erésì tó ń jẹ àṣọ òun tán rẹ olùkọ́ òun tán Ọlọ́run. And you are evil too, woman, you are evil. Wà á máa gbé sókè gbé sókè. I am jacuzzi too. Àgbègbè àjàkìkì òfin ìfọṣọ òfin sókè kí ló kọ̀ wá pẹ̀lú gbogbo ìranù yẹn? Ó ń ṣàbíamọ. Tó bá jẹ́ Ọlọ́run má jẹ́ kémi tiẹ̀ jẹ́ báyà tó rẹ̀ ní ṣe lọ ṣe lu lọ́ọ̀yà yìí, torí màá ti tọ́ fòfó. Mo lè má lówó ń bẹ̀ kó bọ́ tọ́lọ̀ máa bless me, á bless me. Ẹ̀sìn òtítọ́ èèyàn ní woman ti Ọ̀ṣun State yẹn tàwọn Adégòkè, ó dá ọjọ́ yẹn, wọ́n tún gbógun ti, ṣùgbọ́n lọ́n dúró tì àwọn tá à ń pè ní lọ́ọ̀yà abiyamọ tó ń sòtítọ́ tó dúró. Kò ṣe àwọn lọ́ọ̀yà tó yẹ pé ìpè àti ègbò ara àwọn ọkùnrin náà tó máa dúró tó máa sòtítọ́. Ṣebí ni wọ́n ní Sanṣítù àtàwọn míì gan tí wọ́n á mọ̀. Àkílódé ibi kan wá ti ní ibi tá a bá dé spending, mo jáwọ́ nù ẹ̀ kúkú lọ sọ òtítọ́. Sọ ẹni tó bá pààyàn, ó wà ní àwọn tó pààyàn ló ń support. You are supporting Wunmi queen. Ọlọ́run adé ẹ̀dá oníkálukú lẹ́jọ́ and you becoming bàbá ti sọ àdàbí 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 tó wá pé Mohbad deserve nǹkan tí spending àti Wunmi àtàwọn yòókù ṣe fún irú òtálì. Òun jẹ fried rice, ó jẹ kínní. So Tuesday ló ó dẹ̀ lóun kúrò Monday, wọ́n dẹ̀ ní Mohbad pa ìní. So wish pé Tuesday tó jẹ́ ẹ ní ìjọ tí Wunmi náà ọmọ ẹ ṣe bẹ́ẹ̀ ni Mohbad gbẹ̀mí sọnù. So Tuesday ẹ̀kọ́ parọ́ yóò tó tálì.
Ó jẹ́ mi ni ẹ tiẹ̀ ó bẹ̀rù Ọlọ́run kù.
So my brother, I go on.
They dey collect money now. Hello.
Na igwe ebi no kékeré anọ nìkì.
Even when I was in school, I did my friend the SUG. I just dey inside room one day. Inside room one day, they watch TV. They just call everybody come out as a student. I don't know the president. He just, because I know the president and my friend. He just share money give everybody. Even give me money. Me never know the money dey for. Now later now I hear say politician ba ya or any go. And now I didn't even a few persons. You might need to understand. Maybe the lion share, why executive already already. But the people might anything. Now he will come out and tell students when he vote. It will influence the election because or collect you in the VAK, one man in us. So that same goes for all those Kin Wetana. Here they collect you ne. So here I think telling you with development within the king because here they go ne. So wọ́n àpá ya take me really on na here ya kwe ya time position really on one ya create a problem from nowhere here so I'm fighting no one. So but if these people here they have for Edo people and for the market people, the union and all those things are for the people. They are not interested in money from ego the politician. Maybe I win now, fine, fine. Because mera ye mera redo. Yeah, but say yeah, do but they interested in ego. When I became aware of all these things, I want about you go ni ya ibi gwalo pay the go no ni the 5,000 naira. You understand? Because the awareness in there already. So when you boom on you no see Baba, it took my way.
Yeah, I get Imanibun Eminosie. You know, that is if you don't understand what is taking place. Yes, people at the time where ignorance is not a mistake to escape a crime or not they guilty for something. But at the same time also, the real bad people not who were in my Edo State are on we now not taking all instead of no ya kawe el okwe yo of course all you those are the people that is making the government not to function. Not even the poor masses know but those that knowingly know that what they are doing is wrong. Those are the ones for the iron. And any need or we did by the government, any have a lawyer winner. The poor man is there just for him.
Let's come back, please. Let's come.
To have.